Thank you so much, guys, for joining us today. You'll see the topic we're going to be discussing today, the five elements that make a nation great. So as usual, we will take the national anthem of our homeland, and then we can move on.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé gan ni o, ẹ ṣe join wa sí. Kí ẹ má gbàgbé, lánàá a sọ̀rọ̀ lórí àwọn Ìgbò àtàwọn Fúlàní. A jẹ́ kó yé yín pé Ìgbò àwọn ni number one enemy Yorùbá. Wọn kì í fẹ́ kí Yorùbá ká ní ìlọsíwájú nínú Nàìjíríà. Àwọn Ìgbò máa ń fẹ́ kí Yorùbá máa jọ àjò rẹ̀yìn. A lè sọ fún yín pé number two problem wa nílẹ̀ Yorùbá lénìí nínú Nàìjíríà ní àwọn Haúsá Fúlàní, bí wọ́n ṣe fẹ́ máa jẹ gàba lé wa lórí tí wọ́n fẹ́ jẹ́ ká rule Nàìjíríà, ìyẹn ni wọ́n máa ń mú lọ́kùnkúndùn. Ṣùgbọ́n nínú Nàìjíríà yẹn, a sọ fún yín náà pé àwọn kan wà nínú Nàìjíríà tó jẹ́ pé ọ̀rẹ́ Yorùbá náà jẹ́. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ Yorùbá yìí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ Yorùbá yìí ló máa ń jẹ́ ká ní ìlọsíwájú. Àwọn bíi Efik Ibibio, àwọn bíi Kanuri, àwọn bíi Bàrìbá tá ń pè ní Bọ̀gùn, àwọn bíi Nupe. Àwọn ló important jù sí wa nínú Nàìjíríà ju Ìgbò lọ. Ṣé rí gbogbo bá ṣe ń fún àwọn Ìgbò láàyè nílẹ̀ Yorùbá kò dáa. Amẹ́ríkà ò kì í fún Iran láàyè torí pé Amẹ́ríkà àti Iran ọ̀tá ni wọ́n. Àwọn Israel wọn kì í fún Iran láàyè torí pé àwọn méjèèjì jọ̀tá. Ẹ̀yin náà wò, kí ló dé tí Amẹ́ríkà fi ń build wall tí wọ́n fẹ́ fence out àwọn Mexicans láti máa wọnú Amẹ́ríkà? Àwọn Ìgbò wọn kì í ṣe neighbor Yorùbá, wọ́n jìnnà sí wa. Tẹ́ bá wà ní Accra ní Ghana, tẹ́ bá wọ mọ́tò láti Accra ní Ghana, ẹ máa dÉkòó ṣáájú ẹni tó ń bọ̀ láti Enugu, ilẹ̀ Ìgbò, tó ń bọ̀ sékòó. Tẹ́ bá wọ mọ́tò ní Accra ní Ghana, ẹ máa cross sí Togo, Benin Republic kẹ́ tó dÉkòó. Ẹ máa dé Èkó within less than 4 hours. But ẹ bá travel láti Sokoto, Kano, Kaduna, tẹ́ sọ pé ń bọ̀ sékòó, ẹ fẹ́ lè máa lo 9 hours. Àwọn people yìí, wọn kì í ṣe neighbor Yorùbá, but wọ́n ń gbé ogun bá wa.
Ṣe rí gbogbo agbára tí àwọn ọmọ Ìgbò nílẹ̀ Yorùbá lénìí, àwọn bíi Efik Ibibio ló jẹ́ kó ní agbára yẹn, torí kò sí nǹkan tí Yorùbá ṣe, wọ́n máa ń dúró tì wá bí iṣan ọrùn ni. Àwọn ọmọ Kanuri ló jẹ́ kí wọ́n ní irú accommodation tá a fún Ìgbò nílẹ̀ Yorùbá, àwọn Kanuri, torí gbogbo election tá a ti ṣe ní Nàìjíríà láti 1959, àwọn ọmọ Kanuri máa ń dúró ti Yorùbá bí iṣan ọrùn ni. Kí ló dé tá a wá fi fún wọn láyè nílẹ̀ Yorùbá? Gbogbo election tá a máa ń ṣe ní Nàìjíríà, àwọn ọmọ Ìgbò wọ́n máa against Yorùbá ni, wọn kì í fẹ́ kí Yorùbá ní lọ síwájú. Àwa kó wọn mọ́ra ju àwọn ọmọ Kanuri lọ. Nǹkan tí wọ́n ń pè lópònú lélẹ̀, nǹkan tí wọ́n ń pè lọ́dẹ̀. Kò sí orílẹ̀-èdè kan tó jẹ́ pé àwọn tí ó bá ń wish ẹ̀ ní evil láwa máa bá ṣọ̀rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ agitate fún Odùduwà Republic yẹn, ẹ lọ stop láti máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ìgbò. Ẹ ní wọn ò ní jẹ́ kẹ́ rọ́nà lọ. Àwọn Efik Ibibio, wọ́n better Ìgbò. Àwọn ọmọ Bàríbá, wọ́n better Haúsá Fúlàní. Àwọn ọmọ Kanuri, wọ́n better Haúsá Fúlàní. Àwọn tó máa ń ṣèrànlọ́wọ́ fún Yorùbá nìyẹn. Ṣùgbọ́n a kì í fún àwọn ẹni ní àyè nílẹ̀ wa. A máa gba Haúsá Fúlàní mọ́ra, a máa gba Ìgbò mọ́ra. Àwọn tó ń ṣe yín ní ṣùtá, àwọn tó ń ṣèyàn ní ṣùtá, wọn kì í bá wọn ṣe, wọ́n máa ń bà tiwọn jẹ́ ni. So a fẹ́ fi eléyìí ká fi jẹ́ kẹ́ understand. Tẹ́ bá rí California nílùú Amẹ́ríkà, state kan ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n California ó tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Ilẹ̀ Yorùbá wà ní Togo, ilẹ̀ Yorùbá wà ní Benin Republic àti Nàìjíríà. Tá a bá merge ẹ̀ papọ̀, California lamẹ́ríkà ó tóbi ju gbogbo Northern Nigeria. California tó jẹ́ state kan, ó tóbi ju gbogbo Northern Nigeria lọ. Ṣùgbọ́n tẹ́ bá dé California yẹn lénìí, wọn ò fààyè gba dúdú ńbẹ̀, funfun ní. 94% àwọn tó ń gbé California yẹn, funfun ni wọ́n, only 6% ní dúdú. Kí ló dé? Nítorí pé wọ́n build ìlú yẹn fún àwọn ìran funfun ni. California tá à ń sọ yìí, ó tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Ká mú Togo, Benin Republic mọ́lẹ̀ Yorùbá. Àwọn èèyàn wọ́n máa ń ṣe nǹkan de àrọ́mọdọ́mọ ni. California ló lówó jù l'Amẹ́ríkà. Gbogbo California economy ó tóbi ju gbogbo economy Africa lọ. Gbogbo economy Africa, we are talking about 55 different countries. California, ordinary state ni, but gross domestic product California ó tóbi ju gbogbo ìlú tó wà nínú Africa lọ. So ẹ imagine bí ìlú yẹn ṣe lówó tó, tó jẹ́ pé àwọn dúdú tó wà ńbẹ̀ only 6% ni, ṣùgbọ́n àwọn funfun tó wà ńbẹ̀ 94%. Ṣe níbi tí owó bá wà làwọn èèyàn máa ń lọ. Ní California, wọn ń jẹ́ kí dúdú wọbẹ̀, wọn ń jẹ́ kí dúdú ráyè, wọ́n kéré. Mi ò mọ ìdí tí àwọn olórí wa ṣe ń gba Haúsá, Fúlàní àti Ìgbò láyè láti máa wá wọlé Yorùbá, àwọn tó hate wa. But tá a bá ń ṣe election, àwọn Efik Ibibio tó ń dìbò fún wa, á gbà wọ́n láyè láti wá máa bá wa gbé. Àwọn ọmọ Kanuri tó ń dìbò fún wa, á gbà wọ́n láyè láti wá máa bá wa gbé. Àwọn ọmọ Bàrìbá tó jẹ́ pé wọ́n kú fún Yorùbá nígbà tá à ń bá Haúsá Fúlàní jagun, wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ fún ìran Yorùbá, á kó wọn mọ́ra. Àwọn Ìgbò tó máa ń ṣe jàǹbá fún wa àti Fúlàní tó ń ṣe jàǹbá fún wa, àwọn là ń gbà láyè nínú ìlú wa. Ọ̀dẹ̀ ló ń ṣe bí Yorùbá ṣe ń ṣe yẹn, ọ̀dẹ̀ gidi. Ẹ wo bí China ṣe lágbára tó, bóyá lẹ mọ̀, ìlú méjì ló colonize China o. Ìlú méjì tó colonize China yẹn, wọn lágbára tó China lẹ́nu. Japan ló kọ́kọ́ colonize China, ẹ lọ kàánù tán. Japan ó kéré, ṣùgbọ́n gbà yẹn àwọn Chinese ò lajú, àwọn Japanese lajú. Ìlú tó kéré ni wọ́n dẹ̀ colonize. Bí China ṣe tóbi tó, wọ́n colonize wọn. Nígbà táwọn Chinese lajú, wọ́n gbógun bá wọn, wọ́n gbàlú wọn lọ́wọ́ wọn. Kò tún pẹ́ náà ní English dé, ó gba Hong Kong lọ́wọ́ àwọn Chinese. Four generation ló bá English jà. Wọ́n kóbọn jáde. Generation àkọ́kọ́, wọ́n lose, English defeat wọn. Generation yẹn kú tán, another generation tún dé, ó tún bá English jà.
Generation yẹn, gbogbo wọn tún lọ. The third generation tún dé, ó tún bá English jà, English tún defeat wọn. The fourth generation lẹ́rí yìí tó develop China bó ṣe rí. Wọn ò bá English jà pẹ̀lú ìbọn, ẹnu lásán náà fi bá wọn jà. Wọ́n sọ fún English pé tí kò bá fi Hong Kong sílẹ̀, àwọn á gbógun bá under 24 hours. Ẹ̀rù bà English, ó gbé lẹ̀. Kí ló dé? Nítorí pé China ti lọ, wọ́n ti rí failure the other three generations. Wọ́n rí i pé the other three generations ò ní ìbọn tó ju ti English lọ, torí ẹ̀ ní English ṣe ń defeat wọn. So àwọn wá lọ ṣe àwọn ìbọn olóró burúkú. Wọ́n lọ kàwé, wọ́n wá ṣe ìbọn. Ìbọn yẹn náà wá fi ń halẹ̀ mọ́ English. Wọ́n ò lò fún wọn o, wọ́n kàn halẹ̀ pẹ̀lú ẹ̀ ni pé tẹ́ ẹ̀ bá fún àwọn nílé àwọn, àwọn á pa yín. Kíá ní English gbé sílẹ̀. Nǹkan tá à ń sọ fún Yorùbá nìyẹn. Ẹ wò gbà táwọn Ìgbò àti Fúlàní ti ń báyé wa jẹ́. 1962 náà bẹ̀rẹ̀ o, tán bẹ̀rẹ̀ sí báyé wa jẹ́, Haúsá, Fúlàní àti Ìgbò. Agbòmìnira ní 1st of October 1960. Agbòmìnira, Awólọ́wọ̀ ló gbòmìnira fún gbogbo Nàìjíríà o. Ṣùgbọ́n gbà tó di 29 of May 1962, kò tí ì pọ́dún 2 tá a gbòmìnira, àwọn Ìgbò àti Fúlàní wọ́n ti ti Awólọ́wọ̀ mọ́lé. Kò ì pọ́dún 2 o. Àwọn ọmọ Yorùbá àsìkò yẹn, gbogbo wọn ti kú tán nísìnyí. Wọ́n dìde, àwọn ọmọ kéékèèké ìgbà yẹn, wọ́n dìde, wọ́n lọ sójú títì, wọ́n bẹ̀rẹ̀ sí protest: "Ẹ fa Awólọ́wọ̀ lẹ̀ o, ẹ fa Awólọ́wọ̀ lẹ̀ o, tẹ́ ẹ bá fa Awólọ́wọ̀ lẹ̀ o, ànígbà o." Fúlàní àti Ìgbò, wọ́n kóbọn jáde, wọ́n pa wọ́n. 14,528 náà pa, àwọn tí ò níbọn. Nígbà tí títa Awólọ́wọ̀ lọ tán, tàbíọ́lá dé, Abíọ́lá win election. Àwọn Ìgbò lọ sí court, wọ́n annul election yẹn. Fúlàní announce pé election yẹn ti wà cancelled. Àwọn ọmọ kéékèèké ìgbà yẹn, àwọn náà ṣe ìhùwàsí ọ̀dẹ̀ tí generation àkọ́kọ́ ṣe. Àwọn náà bọ́ sójú títì, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo kiri, "Free MKO, free MKO." Wọ́n bẹ̀rẹ̀ sí kọ oríṣiríṣi sínú placard, wọ́n ń gbé káàkiri. Ìgbà tá Haúsá, Fúlàní àti Ìgbò dé, wọ́n kóbọn jáde ni, wọ́n pa 16,000 Yorùbá náà pa between 1993 and 1998. Kí ló tún ṣẹlẹ̀ ńsìn? A tún ti ráwọn kan tó lọ ń ṣe protest, wọ́n pè ní rally, wọ́n ń kógi kiri, wọ́n ń lùlù kiri ojú títì, wọ́n láwọn f'Odùduwà. Báwo lẹ ṣe ń ṣọ̀dẹ̀? Ṣé ẹ ti rí bí generation méjì ṣe ṣe ni tán ṣe defeat wọn? A sọ fún yín pé ìbọn lẹ ẹ lò, kì í ṣe placard, ìbọn àtàdó olóró. À ń rí àwọn kan tó ń lọ protest nìbàdàn, wọ́n wá sọ pé àwọn fún DSS ní 7 days kó release Sunday Igboho, ẹ kó sọ pé Sunday Igboho kì í ṣe wanted, pé gbogbo àwọn tí wọ́n kó lọ sí Àbújá kan release wọn, pé tí wọn bá release wọn in 7 days, àwọn á dá wàhálà lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ dá wàhálà lẹ̀, ẹ má ṣe wàhálà nìbàdàn, wọ́n á pa yín ni. Tẹ́ ẹ bá lọ sékòó kẹ́ lọ dá wàhálà lẹ̀, wọ́n á sọ fún yín pé àwọn tó wà lábújá, wọ́n á release wọn. Tẹ́ ẹ bá ṣe wàhálà lÉkòó, ẹ lè rọ́nà lọ. Ó wà lára nǹkan tí mo fẹ́ bá yín discuss lénìí. Tí ẹ bá dèkórú, ilẹ̀ Yorùbá ò lè rọ́nà lọ. Ẹ lọ wò bí wọ́n ṣe ń ṣe nílùú oríṣiríṣi. Ibi tó bá ní ìfọ̀n léèkánná, ibẹ̀ ni wọ́n máa ń bàjẹ́ kéèyàn tó lè rọ́nà lọ. Tẹ́ bá ń ṣe protest nìbàdàn, wọ́n á kó sójà wá, wọ́n á pa ṣégè sí yín lára. Kò sẹ́ni tó ń ṣe protest pẹ̀lú Fúlàní tó ń gbé placard jáde, wọ́n á fìbọn pa yín ni, nítorí pé àwọn ló wà ń jọba. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Nígbà tá a ṣe lecture àná tán, àwọn kan ń pè, wọ́n ní kò sí nǹkan kan tí Tinubu lè ṣe tó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n lọ́básanjọ́ wà ń bẹ̀, Ọbásanjọ́ ò ṣe regional government. Wọ́n láwọn Fúlàní ti control everything, kò sí bí Tinubu á ṣe ṣe. Ṣùgbọ́n ìgbàgbé ló ṣe àwọn èèyàn yìí. Nígbà tí Ọbásanjọ́ jáde ní prison, èmi àtàwọn òbí mi lọ kílé. Ó bẹ́wù, ó fi ibi tí Al-Mustapha ti fi iron jó lẹ́yìn. Nígbà tó ń campaign, Lọ sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ó ní tán bá dìbò fóun, òun á fún wa regional government. Àwa Yorùbá á dìbò fún torí pé a ti mọ̀ pé kò ní fún wa regional government, ṣùgbọ́n àwọn Ìgbò àti Fúlàní dìbò fún. Ṣó yé yín? Ìgbà tó wọlé, kò fún wa regional government, ó fún àwọn ọmọ Haúsá Fúlàní Ṣàríà. Gbogbo òṣì tẹ́ ń pariwo lé ni pé Ṣàríà dé o, Ṣàríà, àwọn Fúlàní wà, wọ́n wà níbì kan, wọ́n ń lo Ṣàríà, wọ́n ṣe. Ọbásanjọ́ ló fún wọn Ṣàríà, kì í ṣe nìkankan. Now, nígbà tó ṣe first term ẹ̀ tán, tó tún fẹ́ padà ṣe second term, ó ní pé tìtorí pé wọn ò dìbò fóun lálákọ̀ọ́kọ́ lòun ò ṣe ṣe regional government fún Yorùbá. Ó ní pé tí Yorùbá bá dìbò fóun, òun á fún wọn regional government. Ìyẹn 2020, 2003, 2003 ní ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ ṣe. Nítorí ẹ̀, Tinubu jáde, ó sọ fáwọn leader Afẹ́nifẹ́re pé irọ́ lọ́básanjọ́ ń pa, kò ní í ṣàǹfààní fúnran Yorùbá. Àwọn Afẹ́nifẹ́re sọ fún Tinubu pé kó gbẹnu dákẹ́. Tinubu ò lágbára tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kẹ má rò bóyá pé ó ti lágbára láti gbà. After 2020, 2003 ni Tinubu ṣẹ̀ṣẹ̀ lágbára, kò lágbára tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà ayé Tinubu àtàwọn Ọ̀ṣọ́bà, Ọ̀ṣọ́bà lágbára ju Tinubu lọ. Tinubu sọ fún àwọn Afẹ́nifẹ́re pé ẹ má jẹ́ ká support Ọbásanjọ́, kì í ṣe Yorùbá tòótọ́, kò ní fún wa regional government. Àwọn Afẹ́nifẹ́re ní kó gbẹnu sọ̀hún. Ọbásanjọ́ nígbà tó wọlé tán, ó rig gbogbo election ilẹ̀ Yorùbá. Nígbà tó di president ní second term, Yorùbá ò ní candidate. Ẹ ti gbàgbé, AD ní party Yorùbá. A gbé candidate fún president sílẹ̀ nítorí pé àwọn Afẹ́nifẹ́re support Ọbásanjọ́. A ní candidate for president 2000 and 2003. Nígbà tó Ọbásanjọ́ wọlé, ṣó fún yín regional government? Kò fún wa nà. Àwọn Afẹ́nifẹ́re dẹ̀ support ẹ̀. Tinubu nìkan ni ò support ẹ̀, tó sọ pé ọ̀daràn lọ́básanjọ́. Ọbásanjọ́ rig gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ó gbá wọn PDP sí. Tinubu nìkan ló survive. Nǹkan tó sọ Tinubu di aṣíwájú ilẹ̀ Yorùbá nìyẹn. Ọ̀ṣọ́bà lágbára ju Tinubu lọ ní 1999. Táwọn gómìnà ilẹ̀ Yorùbá bá ń sọ̀rọ̀ ní 1999, kì í ṣe Tinubu ló ń sọ̀rọ̀, Ọ̀ṣọ́bà ló ń sọ̀rọ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá ní 1999. Ìgbà tó Ọbásanjọ́ rig out Ọ̀ṣọ́bà ní 2003 ní Tinubu fi di agbẹnusọ fún gbogbo ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ maintain position yẹn. Ọbásanjọ́ ò kì í ṣe Yorùbá, torí ẹ̀ ni ò ṣe fún wa regional government. Kí ló dé tó fún Fúlàní ní Ṣàríà? Ẹ̀yin tẹ́ ń sọ pé torí pé Ọbásanjọ́ ti ṣe, kò ṣe nǹkan tó dáa fún Yorùbá, wípé tí Tinubu náà bá débẹ̀, kò ní ṣe nǹkan tó dáa fún Yorùbá, irọ́ bàǹtàbàǹtà ni. Ọbásanjọ́ ọmọ Ìgbò ni, torí ẹ̀ ló ṣe fàbùkù kan Yorùbá. So tí Tinubu bá débẹ̀, àwa dẹ̀ ti sọ fún yín, ṣùgbọ́n ìgbàgbé máa ń ṣe yín ni, nítorí ẹ mọ bí orílẹ̀-èdè ṣe ní ìlọsíwájú. A sọ fún yín, à ń tẹ̀ mọ́ yín létí pé tẹ́ bá fẹ́ kílẹ̀ Yorùbá dáa, nǹkan méjì lẹ́ lò. Ẹ dìbò fún ẹni tẹ́ mọ̀ pé ó lè jẹ́ kílẹ̀ Yorùbá gòkè àgbà. That is number one. Number two, tẹ́ bá wá ti dìbò fún tán tó ti wọlé, ẹ wàá máa kó ogun jáde fún lóòrèkóòrè. Ẹ máa ṣe protest, nǹkan tó òyìnbó ń pè ní ballot box and street protest. Tẹ́ bá fẹ́ change ìlú, nǹkan méjì tí wọ́n ń lò nìyẹn, ballot box and street protest. A dẹ̀ sọ fún yín pé àwa YYF la fi kẹta sí, nítorí pé a wo gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwa la fi lobby sí wípé a gbọ́dọ̀ lobby Amẹ́ríkà. Nǹkan tó jẹ́ kó jẹ́ ìkẹta nìyẹn. Ní gbogbo àgbáyé, nǹkan méjì náà fi ń change the course of history: ballot box and street protest. A ti sọ fún yín pé tá a bá dìbò fún Tinubu tó bá wọlé, tẹ́ ẹ bá lọ jókòó sílé, tẹ́ ẹ rò pé yá torí pé ọmọ yín ti dààrẹ, kò ní í ṣe nǹkan kan fún yín fọ́dún 8. Ṣùgbọ́n tá a bá dìbò fún tán, tán sọ di ààrẹ ní 2023, á wà á lọ sójú títì, ibẹ̀ láti lọ gba nǹkan tá a fẹ́, ibẹ̀ la máa ti máa protest. Kì í ṣe pé a kàn máa bàlújẹ́ o, kì í ṣe pé a kàn máa lọ sí gbogbo ilẹ̀ Yorùbá rárá o. Èkó gangan Là ń lọ gbógun bá. Ó dìgbà tí Tinubu bá wá fún wa regional government ká tó fÈkó sílẹ̀ lọ́rùn. Nǹkan tá à ń bá yín sọ nìyẹn. Ṣùgbọ́n kan wà ń bẹ̀. Nǹkan tó bá mú Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó débẹ̀, tó ṣe bí Ọbásanjọ́, that means páyé Yorùbá ti bàjẹ́ nìyẹn o. Nǹkan burúkú ló máa ṣẹlẹ̀ fúnra Yorùbá o, torí àwọn ọmọdé tó máa ka ìtàn lọ́jọ́ iwájú tán bá bí wọn, wọn nígbà tó Ọbásanjọ́ jẹ́ ààrẹ, ó balẹ̀ Yorùbá jẹ́. Wọn nígbà tí Tinubu náà jẹ́ ààrẹ, ó balẹ̀ Yorùbá jẹ́. Wọn ò wá ní nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá mọ́. Ṣóyè yín? Wọn ò ní nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n Tinubu ò ní ṣe. Àwọn kan tún dé, wọ́n ní à Jonathan wà ń bẹ̀, kò ṣe regional government. Ẹ̀yin ò mọ̀ pólófo Kétu ni Jonathan ni. Ẹni tó ràn án lọ́wọ́ tó fi jààrẹ, Tinubu, ó arrest ẹ̀ ni. Èmi mọ àwọn ọmọ ìjọ dáadáa. One problem tí wọ́n ní ni pé wọ́n lack human capital, kò sọ́pọlọ lórí wọn. Ọ̀rẹ́ mi ló pọ̀ jù nù wọn. Nígbà tí Jonathan wà ń bẹ̀, wọ́n á sùn hotel nílùú ìtàn bá wá, wọ́n á gbóríṣiríṣi obìnrin wá, wọ́n lè ná £10,000 láti sùn lọ́jọ́ kan àti láti ṣe oríṣiríṣi tó bá wù wọ́n. Wọ́n náwó fàlà fòlò, wọ́n ń jayé. Wọ́n rò bóyá Jonathan wà ń bẹ̀ títí ọjọ́ alẹ́. À ń sọ fún wọn nígbà yẹn pé kí ló dé tí resource control tẹ̀ ń pariwo, kí ló dé tí Jonathan ò fún yín immediately? Jonathan ní pé tóun bá win second term. Mo dẹ̀ wá sọ fáwọn ọmọ ìjọ, ẹ jẹ ìyà, ẹ jẹwé ìyà, ṣèbówó lẹ rí tẹ̀ ń ná mo nítorí pé àìní education yín ló fà á, torí ògógóró lẹ máa ń mu láàárọ̀ kùtùkùtù àti pé kẹ kóbìnrin tẹ bá ti ṣèyàn ó tán. Mo ní ìyà máa jẹ yín torí pé Jonathan, wọ́n á gbàjọba lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ gbàjọba lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ń gbàjọba lọ́wọ́ ẹ̀ tán ní gbogbo àwọn ìjọ youth yẹn broke. Ìbọn náà ń gbé kiri ìgboro. Instead of wọ́n insist pé kí Jonathan ṣe resource control táwọn ọmọ ìlú ẹ̀ ti ń béèrè fún, nítorí pé Jonathan ti dààrẹ, wọ́n bẹ̀rẹ̀ sí náwó fàlàfòlò. Kò síbi tí wọ́n lọ, wọ́n náà lọ ń ṣe yunifásitì. Irọ́ ni. Tí Yorùbá bá ṣerú ẹ̀, tí Tinubu bá dààrẹ, ìyà jẹ àrọ́mọdọ́mọ wa. Ìgbà tí Tinubu bá dààrẹ ló jẹ́ ká lè gbógun jáde. Tinubu náà mọ̀ pé àgbógun wá bá wọn, because tí ẹ bá dèkórú, kí ni Tinubu ṣe fẹ́ fún yín regional government? Tẹ bá gbógun síta, tẹ ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ní port, tẹ ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ní stock exchange, tẹ ẹ jẹ́ kí Lagos airport ṣiṣẹ́, Tinubu á lọ sí National Assembly, á láwọn people in protest fún regional government, òun fẹ́ fún wọn. Tí National Assembly bá sọ pé kò lè fún wọn, á sọ pé òun ò lè kóbọn síta, á ní kò sówó fún National Assembly. Ó tán, ó bọ́ mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Wọ́n á wá gbà sí Tinubu lẹ́nu. Ṣùgbọ́n tá a bá lọ jókòó sínú ilé, àbí tá a fẹ́ ṣe bí àwọn ọmọ ìjọ, nítorí pé ọmọ wa ti di president, ká máa gba appointment, tá a bá ti wá rà appointment tán, ká máa kóbìnrin lọ sí Amẹ́ríkà, ká máa kóbìnrin lọ sí Dubai, ká máa kóbìnrin lọ sí London, ká máa jayé òṣì káàkiri, ìran Yorùbá bàjẹ́. Àwọn kan tiẹ̀ tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá fẹ́ bú mi, wọ́n ní Tinubu ló ń fà wá lówó. Mo dẹ̀ ti sọ fún yín pé àwa change course of history ni. Ní ìlú òyìnbó, tí party kan bá gbé ideology wá, àwọn tó bá believe nínú ideology yẹn, àwọn ni á máa support party yẹn, ní á máa fund ẹ̀. Bóyìnbó ṣe ń ṣe nìyẹn. Bí President Trump ṣe lówó tó, àwọn ordinary white Americans ló máa ń donate £10, £50, £100, £1,000 fún President Trump, nítorí pé wọ́n believe nínú nǹkan tóun náà believe. But ilẹ̀ Yorùbá láti máa ń rò pé kò sẹ́nì kankan tó lè sọ̀rọ̀ in support of an individual tí ò bá ti gbowó. Mo ti sọ fún àwọn èèyàn rí pé kò sí bí Tinubu ṣe lè máa fún wa ní $100,000 every month, but a bá ní ordinary 10,000 Yorùbá conservative throughout the world tí wọ́n ń dá ten ten pounds àbí tó ń dá ten ten dollars, a máa rí $100,000 lóṣooṣù, á dẹ̀ fi lè fún ọ̀nà ìpátá ṣe. Ṣé àwa máa nídìí Tinubu báyìí? Ó jẹ́ kó rí yín pé káwa náà hùwà bí òyìnbó. Kì í ṣe pé gbogbo èyí tí ò da nínú ìwà òyìnbó la máa máa mú ká máa ya tattoo sára. Nígbà tẹ́lómi bá dé lu òyìnbó, ó máa rí gbogbo àwọn òyìnbó tó ya tattoo sára, kò ní mọ̀ pé àwọn tó ya tattoo sára, àwọn tí ò níṣẹ́, tí ò rí kan ṣe kan, tó kàn ń gba benefit nítorí pé ara wọn ń dán. Òun náà tó kàwé, Bóyá wá gboyè rẹpẹtẹ yunifásitì, á bẹ̀rẹ̀ sí gbé tattoo sọ́yàn nítorí pé ó rá àwọn òyìnbó tó ń ṣe. But àwọn òyìnbó tó ń ṣe, àwọn illiterate ni, àwọn tí ò kàwé, tó jẹ́ pé owó baba náà ń gbà. Kì í ṣe gbogbo nǹkan tí ò da níwà òyìnbó ni ká máa mú. Ẹ jẹ́ ká mú èyí tó da. Tẹ́ bá believe nínú ideology kan, ẹ máa support ẹ. Ẹ ní ìdí politician kó fund yín. Nǹkan tá a máa ń sọ fún àwọn tó sọ pé àwọn ń ṣe self determination yẹn, wọ́n á kàn máa gbowó jọ lójoojúmọ́, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó. Ẹni tó bá believe nínú nǹkan tẹ̀ ń ṣe, ẹ ní láti force ẹ̀. A ní ìdí Tinubu kó máa gbowó fún wa. Máa sọ̀rọ̀ lórí ẹ̀ because a rí receipt kan. Àwọn tó ń ṣe ẹgbẹ́ Action Group, 1 shilling náà máa ń dá lóṣooṣù. Owó yẹn ni wọ́n fi ń ṣe campaign. Owó yẹn ni Action Group fi ń win election, tó fi ń ṣe nǹkan ribiribi fúnra Yorùbá. Ẹ lè believe nínú ideology, kẹ́ lọ jókòó sínú ilé yín, kẹ́ máa sọ pé Tinubu á gbowó fún yàn. Ṣé gbogbo èèyàn ni Tinubu fẹ́ gbowó fún ni? Tinubu ò kí ń fund wa. Àwọn ordinary people tó jẹ́ conservative, tó believe nínú nǹkan tí à ń ṣe, àwọn ló máa ń gbowó fún wa láti ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ẹ hùwà bí òyìnbó. Nǹkan tó da nínú ìwà òyìnbó, ẹ copy ẹ̀. Ẹ má máa copy èyí tí ò da. So àwọn tó ń sọ pé tí Tinubu bá débẹ̀, á ṣe bí Ọbásanjọ́, nígbà tí Tinubu jẹ governor, ṣó ṣe bí Ọbásanjọ́ ni? Ṣebí tìran Yorùbá ló gbọ́? Ṣé torí pé Ọbásanjọ́ hùwàkiwà, ẹ sọ pé Tinubu náà á hùwàkiwà? Àwọn kan sọ pé à kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, Tinubu ò lè ṣe nǹkan kan nítorí pé National Assembly, àwọn Fúlàní ló kún bẹ̀. Ẹ̀yin ò mọ̀wé ni. Constitutional lawyer ní Ọ̀ṣínbàjò. Mo ń sọ fún yín pé Tinubu lè ti National Assembly pa, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó lè ti National Assembly pa kó má ṣiṣẹ́ fọ́dún 4. Ẹ kàn pariwo, ariwo ọjà náà ni. À ń sọ fún yín pàgbára tó wà lọ́wọ́ president Nàìjíríà, ó ti pọ̀ jù. Kò jẹ́ ká máa ṣèlú bẹ́ẹ̀. Ó jẹ́ ká devolve agbára yẹn ni. Tinubu lè kó sójà wá láti Germany, láti Amẹ́ríkà, kó kó wọn sékìtì, kó kó wọn sí Kwara, kó dẹ̀ da Nàìjíríà rú. Kò sí ní tí Fúlàní á ṣe, kò sí ní tí Ìgbò á ṣe. Ẹ máa sọ pé nìkan ò lágbára. Buhari wà ní ìdùbúlẹ̀ àìsàn ní London, ó lóun ti pàṣẹ fún commissioner, inspector general of police kó fún yín community police. Ìdùbúlẹ̀ àìsàn ló ti sọ. Ẹ wá ní presidency ò ságbára ń bẹ̀. Ẹ wá ní pàwọn Fúlàní ló ń control National Assembly. Ẹ gọ̀, ìsọkúsọ lẹ ń sọ nítorí pé ẹ fẹ́ kí Yorùbá gòkè àgbà ni. Nǹkan tá à ń sọ fún yín lénìí ni pé ẹ wo àṣà àti ṣe àwọn òyìnbó, èyí tó dáa ń bẹ̀, ẹ mú lò. Òyìnbó ò kì í embrace ẹni tó bá ń ṣe bí fún. Òyìnbó believe nínú self preservation. Kóyìnbó tó ṣàǹfààní fara àta, á ṣàǹfààní fún ọmọ tiẹ̀. Ẹ̀yin náà, ẹ máa ṣàǹfààní fún ara yín tẹ́ jẹ́ Yorùbá. Ẹ yé pàdé àpò pọ̀ pẹ̀lú Ìgbò àti Fúlàní mọ́. Wọn ò láǹfààní kankan tán fẹ́ ṣe fún wa. Ẹ ti gbàgbé wípé gbà tí Buhari débẹ̀ first time, kò ṣe nǹkan kan fún Tinubu, dànù ni. Sọ yé máa sọ pé Tinubu á hùwà bí Ọbásanjọ́ nítorí pé ẹ ní legitimate reason tẹ́ fi ń hate Tinubu ni. Nǹkan tó ń ṣe yín nìyẹn. À ń tẹ̀ mọ́ yín létí. YYF ò campaign fún Tinubu o. Tinubu nìkan ló wà pro Yorùbá nínú gbogbo political leaders ta nílẹ̀ Yorùbá ń sìn. Àwọn èèyàn tó wà ní Yorùbá APC nìkan ló nífẹ̀ẹ́ Yorùbá. Àwọn tó wà nínú Yorùbá PDP, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, ìfẹ́ tara wọn ni wọ́n ní. Torí ẹ̀ la ṣe ń support Tinubu. A dẹ̀ ń sọ fún yín pé àwa náà la fẹ́ gbógun ja Tinubu tó bá ti kọ́kọ́ dà rẹ̀. Ogun tá a fẹ́ jà, òun la pè ní organized violence. Ábèkó jẹ́ ni, torí tá a bèkó jẹ́, Tinubu ò ní rí justification láti fún wa regional government. A kàn fi gbogbo ẹ̀ lẹ̀ bó ṣe rí rádaràda rédèrèdè. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn kan dẹ̀ ń sọ pé ẹ má máa sọ secret yín mọ́. Irọ́ ni. Fúlàní àti Ìgbò ló máa ń sọ secret wọn fáwọn ọmọ wọn. So tí generation kan bá fail, tí kò ṣe nǹkan tí wọ́n ní lọ́kàn, another generation tó bá dé á tún gbé. Torí ẹ̀ náà làwa náà ṣe ń sọ fáwọn ọmọ kéékèèké ń sìn pé àwa ò believe nínú zoning.
Yorùbá nìkan ló máa máa jààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbò ò ní jààrẹ, Fúlàní ò ní jààrẹ. Nǹkan tá à ń tẹ̀ mọ́ yín létí nìyẹn, torí pé etí yín di ń gbà míì, torí pé liberal ni yín, ẹ kì í gbóòótọ́ ọ̀rọ̀. Ní Amẹ́ríkà, wọn kì í ṣe zoning. Wọn bí ìyáláyà àwọn dúdú re l'Amẹ́ríkà kó sọ pé tí funfun bá ti jààrẹ fọ́dún 8, ó kan àwọn dúdú. Wọn ń ṣe é. Wọn kì í ṣe bẹ́ẹ̀ ní United Kingdom, káwọn Scottish máa sọ pé tí English bá ti jẹ prime minister fún ọdún 5, á kan àwọn Scottish. Kò sílùú tán tí ń ṣe zoning o. Ẹni tó bá ti lówó jù nínú ìlú, ẹni tó bá ti pọ̀ jù ló máa ń ṣàárẹ̀ orílẹ̀-èdè ìlú yẹn. Méjèèjì lẹ gbúdọ̀ ní, ẹ lè nìkan kẹ́ ẹ níkejì. Yorùbá nìkan ló ní méjèèjì. Tẹ́ bá wọlé Yorùbá ń sìn, àwọn Ìgbò kúnbẹ̀ bí eṣú, àwọn ọmọ Haúsá kúnbẹ̀, àwọn ọmọ Kànúrì kúnbẹ̀, àwọn ọmọ Nupe, àwọn ọmọ Ìjọ, àwọn ọmọ Ẹ́fíkì Bìbìò, gbogbo wọn ló fẹ́ kú sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwa Yorùbá ò fẹ́ kú síbi kankan. A kì í lọlẹ̀ Ìgbò, a kì í lọlẹ̀ Haúsá, a kì í lọlẹ̀ Kànúrì, a kì í lọ Middle Belt. Ilẹ̀ Yorùbá wa yìí náà amúlọ́kùnkúndùn. Àwa la pọ̀jù, nítorí pé gbogbo tajá tẹran ló ń wá sílùú wa. Àwa ọmọ Yorùbá la gbúdọ̀ jàre orílẹ̀-èdè Nàìjíríà. Àwa dẹ̀ la lówó Nàìjíríà. Àwa ni gbogbo ẹ̀ ní màá fi wọ̀nyí lénìí. So eléyìí tá à ń tẹ̀ mọ́ yín létí leléyìí. Àwa ò believe nínú zoning, a fẹ́ a dẹ̀ ní legitimate reason. A ti ń sọ ń sìn pé Haúsá, Fúlàní àti Ìgbò kan máa gbọ́, Yorùbá nìkan la máa jàre orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kò ń ṣe tipátìkúùkù o, kì í ṣe by force ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí Fúlàní bá sọ pé rárá, Yorùbá nìkan ẹ̀ lè jàre, á máa zone ẹ̀ ni. Á sọ fún Fúlàní pé ókè, a fẹ́ bá yín ṣe mọ́, a fẹ́ kúrò nù Nàìjíríà. Ṣé Fúlàní á wá sọ pé a lè kúrò ní? Option méjì ló wà before the Igbos and the Fulani. Option àkọ́kọ́ ni pé Igbo àti Fúlàní, ẹ gbúdọ̀ accept kó jẹ́ Yorùbá nìkan lá máa jàre Nàìjíríà. That is the number one option. Tí wọn bá gbà kí Yorùbá jàre Nàìjíríà lóun nìkan, wọ́n gbúdọ̀ gbà kí Yorùbá kúrò nù Nàìjíríà. Ṣe rí i pé kò làjà lọ? Bí àwọn òyìnbó ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n Ìgbò àti Haúsá tó bá sọ fún wa pé ìwọ Yorùbá o ò lè nìkan máa jàre Nàìjíríà, á jọ máa pín ni. Tí Yorùbá bá sọ pé òkè, àwọn fẹ́ kúrò nù Nàìjíríà, tí Ìgbò tó wá sọ àti Haúsá tó wá àti Haúsá Fúlàní wá sọ pé ẹ̀yin Yorùbá ẹ̀ lè kúrò, tẹ́ bá kúrò á bá yín jagun. Ṣe mọ̀ pé wọ́n ti sọ wá dẹrú? They don't have that leverage. They don't have the power. The Hausa Fulani and the Igbo, they don't have the power to say that Yoruba cannot control Nigeria as the leader of that country, and at the same time have the power to say that Yoruba cannot get out of Nigeria. They can't have that two powers. So if they do, that makes Yoruba to be slave. Ṣùgbọ́n Yorùbá ò kì í ṣẹrú. Ṣó yé yín? Kò possible ká pe Amẹ́ríkà jókòó sórí table, ká pe àwọn English àti French àti Germans àti Russia àti Chinese, ká pe gbogbo wọn sórí table kí wọ́n jókòó kán wá bá wa dá sí. Kí Yorùbá leader kó máa sọ nínú meeting yẹn pé Yorùbá nìkan ló gbúdọ̀ máa jàre Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá ti gbà ká jàre Nàìjíríà, a fẹ́ kúrò. Ṣe rí option yẹn ní tí wọ́n bá wá pe àwọn Fúlàní pé kí ló rí sí, Fúlàní tó bá wá sọ pé ẹ Yorùbá nìkan ò lè máa jàre, gbogbo wa gbúdọ̀ máa pín ààrẹ jọ ni. Àwọn òyìnbó tó jókòó wá ń sọ fún pé òkè, Yorùbá sọ pé tóun ò bá jàre, òun fẹ́ kúrò nù Nàìjíríà. Ó máa jẹ́ shocker fún àwọn òyìnbó yẹn kí Fúlàní máa sọ fún wọn pé Yorùbá ò lè kúrò. Ṣé ní pé gbogbo wọn máa wo Fúlàní yẹn pé ṣé kìí ṣe kórí èyí èèyàn ní pé òun fẹ́ jàre Nàìjíríà lóun nìkan, òní rárá. Èèyàn lòun fẹ́ kúrò, òní rárá. Ṣọlọ́run ni ẹni. Àwa Yorùbá ní agbára, ṣùgbọ́n àmọ̀pá ní agbára yẹn. Kò sí ẹnikẹ́ni nílẹ̀ Ìgbò tó lè sọ nǹkan tí mò ń sọ yìí, wípé tí Ìgbò bá jàre Nàìjíríà, Ìgbò fẹ́ kúrò nù Nàìjíríà. Kò possible, torí pé wọ́n ní nǹkan kan.
Ìyẹn ni mo tún fẹ́ fi wọ̀nyí lénìí kẹ́ bá lè rí dáadáa. Ṣé rí nǹkan tó ń scroll níwájú yín yẹn? Orílẹ̀-èdè ayé yìí, tẹ́ bá wò ó, Amẹ́ríkà ni o, ẹ rí bó ṣe lágbára tó, àbí Britain ni o, ẹ rí bó ṣe lágbára tó, tó tún lówó. China ni o, ẹ rí bí wọ́n ṣe lágbára, wọ́n tún lówó. Russia ni o, ẹ rí bí wọ́n ṣe lágbára, wọ́n tún lówó. Ṣe ráwọn ìlú yìí, nǹkan márùnún ni wọ́n ní tí wọ́n fi ní agbára. Ẹni tí ò bá ní márààrún, ìlú tí ò bá ní márààrún ò kì í lágbára láyè, kì í lówó, kì í dẹ̀ ń gòkè àgbà. Márààrún yìí, ó wà very important. Alákọ̀ọ́kọ́ ni homogeneity. Èdè ló ń jẹ́ bẹ́ẹ̀, èdè. Ìlú tó bá fẹ́ lágbára, tó bá fẹ́ lówó lọ́wọ́, tó bá fẹ́ níláárí, wọ́n gbọ́dọ̀ máa sọ èdè kan náà. Number one nìyẹn. Tẹ́ bá wo Amẹ́ríkà lénìí, English náà ń sọ, èdè kan ní. Àwọn aláwọ̀ funfun tó wà ńbẹ̀, wọ́n jẹ́ 73%. Àwọn ló pọ̀ jù, wọ́n pọ̀ ju dúdú lọ. Dúdú jẹ́ 12.6%. Èdè àwọn aláwọ̀ funfun yẹn, òun ni wọ́n ń sọ. Tẹ́ bá wo Russia lénìí, èdè Russia náà ń sọ. Àwọn Russians tó wà ńbẹ̀, 77.7% ni. Tẹ́ bá wo Germany, èdè Germans ló pọ̀ jù. Tẹ́ bá wo China, bí wọ́n ṣe tóbi tó yẹn, èdè Chinese ló pọ̀ jù. Wọ́n dẹ̀ ń sọ by 91.6% àwọn èèyàn tó ń sọ. Tí ìlú bá fẹ́ gòkè àgbà, wọ́n gbọ́dọ̀ ní èdè kan tó pọ̀ jù. Ẹ wo Nàìjíríà, Yorùbá 25%, Haúsá 21%, Igbo 18%. Ṣe ni pé kò sẹ́ni tó pọ̀? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń fi gagbága ni. Kò sí èdè kan tó jẹ́ majority. Tó bá jẹ́ pé Yorùbá, àwọn bíi 65% ló ń sọ nínú Nàìjíríà, Nàìjíríà gòkè àgbà, nítorí pé àwọn èèyàn tó ń sọ ò tó 65%. Àwọn èèyàn tó ń sọ Haúsá Fúlàní ò tó 65%. Àwọn èèyàn tó ń sọ Ìgbò ò tó 65%. Torí ẹ̀ ní Yorùbá, Nàìjíríà ò ṣe lè gòkè àgbà. Nǹkan kejì tẹ́ máa rí nílùú tó bá fẹ́ gòkè àgbà, ọpọlọ. That is the second most important element, ọpọlọ. Ìwé ló ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn ò kí ń dédé ní ọpọlọ o, á kàwé kó tó ní. Tẹ́ bá wo Amẹ́ríkà, wọ́n ní ọpọlọ. Tí wọn bá ní ọpọlọ, wọn ò ní lọ sínú moon. Tí wọn bá ní ọpọlọ, healthcare wọn ò ní wà fantastic. Tí wọn bá ní ọpọlọ, ojú títì wọn ò ní rí bó ṣe rí. Tí wọn bá ní ọpọlọ, ìlú wọn ò ní dáa bó ṣe dà. Tẹ́ bá wo àwọn tó wà ní Britain, wọ́n lọ́pọlọ. Tẹ́ bá wo àwọn tó wà ní China, wọ́n ní ọpọlọ. Tẹ́ bá wo àwọn tó wà ní Russia, wọ́n ní ọpọlọ. Torí ẹ̀ nílùú wọn ṣe ń gòkè àgbà. Ṣọpọlọ wà nínú Nàìjíríà? Ẹ wò ó wò fúnra yín. Ẹ rí bí gbogbo ẹ ṣe wà disorganized. Ẹ rí Buhari tó ń sọ pé wọ́n máa ṣe open grazing. Kò sí, kò mọ nǹkan tó jẹ́ animal husbandry. Ẹ ráwọn sójà tó ń gbébọn. Wọ́n ti cause stage mentality fáwọn ọmọ wa. Ọlọ́pàá á gbébọn, DSS á gbébọn, sójà á gbébọn, immigration á gbébọn, custom á gbébọn. Àwọn ọmọ wa kàn rí bọn right, left and center. Torí ẹ̀ náà ṣe máa ń hùwà bí ọ̀daràn. Kò sọ́pọlọ nínú Nàìjíríà, so ìlú yẹn ò lè work nítorí pé wọ́n lack ọpọlọ. Ìgbò á lo 16 years láti lọ kọ́ṣẹ́ bọ́n ṣe ń tajà. Ọmọ Fúlàní á lo 16 years láti máa lọ kọ́ bọ́n ṣe ń ka Quran. Yorùbá nìkan ló lọ́pọlọ, ló ń lọ school. Majority àwọn tó kù nínú Nàìjíríà, kò sọ́pọlọ nínú wọn. Torí ẹ̀ ní Nàìjíríà ò ṣe lè gòkè àgbà. Number three ni tìlú máa fi ń gòkè àgbà ní mineral and natural resources. Nàìjíríà ní mineral and natural resources, America ní mineral and natural resources, China ní, Japan ní, Britain náà ní. Mo ti sọ kí n tó bẹ̀rẹ̀ pé element márùn yìí, ẹ ẹ gbọ́dọ̀ miss ẹyọ kan bẹ̀ tí ìlú yín bá fẹ́ gòkè àgbà. Tẹ́ bá ti miss ẹyọ kan, ìlú yín ò lè gòkè àgbà. Number four ní population.
China ní population, America ní population, Russia ní population, Nigeria náà ní population. Number five ní coastline. America ní coastline, Britain ní coastline, Russia ní coastline, Japan náà ní coastline. So nǹkan márùn-ún yìí ló máa ń jẹ́ kí orílẹ̀-èdè kó gòkè àgbà, ló máa ń jẹ́ kí orílẹ̀-èdè lówó lọ́wọ́, ló máa ń jẹ́ kí orílẹ̀-èdè ní development. Nàìjíríà ò ní gbogbo márààrún yẹn, so torí ẹ̀ ni ò ṣe work. Ọ̀nà tí Nàìjíríà lè gbà fi work ni pé ká lọ regional, kó ní kálukú ṣèjọba ara ẹ̀. Tá a bá lọ regional, region tó ní gbogbo márààrún yìí ló máa develop. Ṣùgbọ́n Igbo àti Haúsá ò fẹ́ regional government ní Awólọ́wọ̀, Sardauna àti Zik, gbogbo wọn agree sí ní London. Àwọn Igbo ló bàjẹ́. Tó bá jẹ́ pé a padà sí regional ni, ìka márùn-ún ò dọ́gba, ẹwọ ti tèmi kò dọ́gba. Tá a bá padà sí regional, Yorùbá nìkan ló ní gbogbo nǹkan tí ìlú fi ń gòkè àgbà. Kì í ṣe pé Ọlọ́run kàn ṣe bẹ́ẹ̀, nǹkan tí Elédùmarè dá nìyẹn. Ìdí tí Elédùmarè fi dá, kò sẹ́ni tó yé. Àwọn Ìgbò ló lè béèrè lọ́wọ́ Elédùmarè àtàwọn Haúsá Fúlàní, kí ló dé táwọn ò ṣe ní gbogbo márààrún yẹn? Nǹkan tí Ìgbò ò fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn fún yín, ẹ̀yin Yorùbá. Tá a bá padà sí regional government, Yorùbá ló ní all the five elements of making a nation to be great. Haúsá àti Ìgbò ò ní. Ẹ jẹ́ ká jọ fojú sùnùkùn wò. Tá a bá padà sí regional government tó ní kálukú ń ṣèjọba ara wọn bí ta ṣe ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé àwọn Ìgbò bàjẹ́. One, homogeneity. Nílẹ̀ Yorùbá, èdè kan la ní, Yorùbá ni. Tẹ́ bá lọ láti Èkó, tẹ́ dé Ìlọrin, tẹ́ pariwo "Eriwo yà", àwọn èèyàn á dá yín lóhùn pẹ̀lú àyàgbó àyàtọ̀. Tẹ́ bá kúrò ní Kwara, tẹ́ lọ sílẹ̀ Ìṣẹ̀kírì, tẹ́ pariwo pé "Eriwo yà", àwọn ọmọ Ìṣẹ̀kírì á dá yín lóhùn pẹ̀lú àyàgbó àyàtọ̀, torí èdè kan náà là ń sọ. Homogeneity á ní ilẹ̀ Yorùbá. Ẹ fi yẹn lé ní. Àwọn Haúsá Fúlàní ò ní èdè kan. Èdè Haúsá yàtọ̀ sédè Fúlàní. Tán bá lọ sí regional government, wọ́n á máa bára wọn jà ní. Gbogbo ìjà tí wọ́n ń jà nínú Nàìjíríà, nítorí pé a ní unitary system ló ṣe ń kan àwa Yorùbá. Tá a bá ní regional government, bí Haúsá pa Fúlàní, kò ní rán wa. Wọn ò ní èdè kan náà. Big problem ló jẹ́ fáwọn. Àwọn Ìgbò, wọ́n lédè kan, Kedu náà ni ọdìmá náà ń sọ, èdè tiwọn nìyẹn. Ẹ má gbàgbé páwa la bá wọn codify language wọn o. Ṣẹ́rí báyẹn, Fúlàní ó ti miss ẹyọ kan. Fúlàní àti Haúsá, homogeneity wọn ni. Yorùbá ó ní homogeneity èdè kan, Ìgbò ó ní homogeneity èdè kan. Mo ti sọ fún yín pé ìlúkìlú tí ò bá ní márààrún kò kí ń lówó, kò kí ń develop. Bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Kì í ṣe gbogbo ìlú tó wà láyé yìí ló níláárí. Torí ẹ̀ làwọn kan ṣe máa ń sá kiri, wọn fẹ́ dúró sílùú wọn. Ṣé ẹ jẹ́ ká wo ìkejì, human capital. Yorùbá ní. Torí ẹ̀ lè ṣe máa ń rí àwọn investors tó bá ń bọ̀ láti China, láti America, láti EU, ilẹ̀ Yorùbá náà máa ń dá businesses wọn sí, torí pé Yorùbá ní ọpọlọ, Yorùbá ń kàwé. Human capital ó important, ọpọlọ ní. Apart from èdè, the second most important element tí ìlú máa fi ń gòkè àgbà ní ọpọlọ. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nìyẹn. Ẹni tó bá lọ́pọlọ láyé, wọn kì í pa wọ́n, wọ́n máa ń gbà wọ́n mọ́ra, wọ́n á wá lò ó fún development ìlú wọn. Tẹ́ bá wọlé Ìgbò, Ìgbò ò ní ọpọlọ. That is a fact. Wọn kì í acquire knowledge, wọ́n máa ń lé owó ni. Torí ẹ̀ náà ṣe ń ṣe crime. Wọ́n á lò bíi 16 years láti máa fi lọ kọ́ṣẹ́ bọ́n ṣe ń ta gúgúrú àtẹ̀pà. Irú ọpọlọ wo ló fẹ́ wà lórí ẹni bẹ́ẹ̀? Nígbà tí Yorùbá lo ọdún 6 ní primary school, ọdún 6 ní secondary school, ó lọ ọdún 4 university, Ìgbò á lo 16 years láti máa lọ kọ́ṣẹ́.
So torí ìdí èyí, wọn ò ní ọpọlọ tán fi lè ṣèlú. Torí ẹ̀ náà ṣe máa ń pariwo Biafra, Biafra. Torí ẹ̀ náà ṣe máa ń pariwo Southern Nigeria. Torí ẹ̀ náà ṣe máa ń pariwo One Nigeria. Wọ́n mọ̀ pé títorí pé àwọn ò ní ọpọlọ, táwọn bá dá dúró under regional government, ìlú wọn ò ní lọ sókè. Wọ́n kúkú wá fẹ́ kí gbogbo Nàìjíríà bàjẹ́ kó rí bí ìlú wọn, particularly ilẹ̀ Yorùbá. Tẹ bá wo àwọn Haúsá Fúlàní náwọn náà ò lọ́pọlọ. Ṣáwúsá Fúlàní lè ṣe ordinary ìbọn? Ṣáwúsá Fúlàní lọ́pọlọ láti ṣe nitrogen bomb? Ṣó lọ́pọlọ láti ṣe atomic bomb? Ṣó lè ṣe submarine? Kí náà lè gbé ṣe? Ọpọlọ náà fi ń ṣe gbogbo nǹkan yìí. Ọpọlọ náà fi ń ṣe. Fúlàní ò ní àtàwùsá, wọ́n máa ń lọ sílé kéwú ni. Wọ́n á lò bí 16 years nílé kéwú. Ṣé ká ka Quran? Ọpọlọ wo ló wà ń bẹ̀? Ṣé ká kàn máa wọ́ one two lásán ni? Báwo la ṣe fẹ́ ṣe ordinary bulb, light bulb? Báwo la ṣe fẹ́ ṣe chair? Báwo la ṣe fẹ́ ṣe gas tán fi ń dáná ní kitchen? Báwo la ṣe fẹ́ fi ọpọlọ láti ṣe kíní tán fi ń warm oúnjẹ, microwave? Báwo la ṣe máa lọ́pọlọ láti ṣe television? Báwo la ṣe máa ní ọpọlọ láti ṣe oríṣiríṣi? Nígbà táwọn èèyàn lọ sí mọ́sálásí tí wọ́n lọ léèwé. So àwọn méjèèjì ò ní ọpọlọ. Òótọ́ là ń sọ fún yín. Tí Ìgbò bá lọ́pọlọ ni, ìlú wọn ti ní ìdàgbàsókè. Wọn ò ní máa fọ́n káàkiri bí iṣu tí wọn ò ní fẹ́ jókòó sílùú wọn. Ṣe rí báyẹn o? Ọpọlọ ò sí fún ti Ìgbò, ọpọlọ ò sí fún Haúsá Fúlàní, ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ẹ ní ọpọlọ. Ṣé àmọ́ kó ti di méjì nínú márùn? Homogeneity, Yorùbá ní èdè kan. Homogeneity, Ìgbò ní èdè kan, ṣùgbọ́n Haúsá Fúlàní ò ní homogeneity. So àwọn yẹn ti ṣí. A tún wo second element, ọpọlọ, human capital. Yorùbá ní ọpọlọ, Ìgbò ní ọpọlọ, Haúsá Fúlàní ò ní ọpọlọ. Ṣe rí i pé Ìgbò àti Haúsá Fúlàní, wọ́n ti miss nínú márùn? Wọn ò lè gòkè àgbà láìsí Yorùbá. Ẹ jẹ́ ká lọ sí ti kẹta. Ìkẹta ni wọ́n ń pè ní mineral and natural resources. Tílùú bá máa dàgbà sókè, tílùú bá máa lówó lọ́wọ́, ó gbọ́dọ̀ ní àwọn minerals and natural resources tí Ọlọ́run ti ẹ̀ dá ọ̀ ẹ̀. Yorùbá ní, a ní crude oil, a ní iron ore, a ní oríṣiríṣi, a ní aluminium, a ní bitumen. Fúlàní náà ní, ṣùgbọ́n Ìgbò ò ní. Ilẹ̀ pupa ní Ìgbò ní àti coal, kò pọ̀ tó. Ṣùgbọ́n nínú ilẹ̀ pupa yẹn náà, àwọn èèyàn ṣáà ra red blocks láti máa fi kọ́lé káàkiri àgbáyé. Wọ́n ì lè lò, ṣùgbọ́n wọn ò ní enough minerals and natural resources. Haúsá Fúlàní náà ò ní enough minerals and natural resources, but wọ́n ní sufficient. So ká fún Haúsá Fúlàní pé wọ́n ní mineral and natural resources. Yorùbá náà ní sẹ́ni bó ti jẹ́ lẹ́ẹ̀kẹta. Yorùbá ti ní mẹ́tẹ̀ẹ̀ta: homogeneity, number one; two, human capital; three, human and natural resources. Yorùbá ní mẹ́tẹ̀ẹ̀ta. Fúlàní ò ní èdè kan náà àti Haúsá, wọ́n ti ṣìkan nìyẹn. Fúlàní ò ní human capital, ṣùgbọ́n Fúlàní ní mineral and natural resources. Ìgbò ó ní èdè kan náà, ṣùgbọ́n Ìgbò ò ní human capital, Ìgbò ò ní minerals and natural resources. Ṣe rí i pé Haúsá ti ní méjì nínú mẹ́ta, Yorùbá ti ní mẹ́tẹ̀ẹ̀ta, Ìgbò ti lẹ́yọ̀kan nínú mẹ́ta? Ẹ ká wo ìkẹrin, population. Ṣe rí ibi tí èèyàn bá pọ̀ sí, ọjà máa ń tètè tà. Kì í ṣe pé ordinary èèyàn o. Ẹ wò ó sìn, ẹ lè ní èèyàn tó pọ̀ torí Ìgbò níbi 40 million people, but wọn ò ní purchasing power, wọn ò ní owó láti ra ọjà. Wọ́n ṣe pọ̀ bí eṣú, kò sówó. Haúsá Fúlàní náà ní population, but wọn ò ní purchasing power. Àwọn èèyàn kàn pọ̀ ni. Tí wọ́n bá lè create the enabling environment fún wọn, wọ́n lè ní purchasing power láti ra ọjà. Yorùbá ní population, oríṣiríṣi èèyàn ló ń wá sílẹ̀ Yorùbá, ló fẹ́ gbèlú wa. A dẹ̀ tún ní purchasing power, owó láti fi rajà. So torí pé a ní population yẹn, ọjà ń tètè tà nílẹ̀ Yorùbá, àwọn èèyàn dẹ̀ lówó. Nílẹ̀ Ìgbò, wọ́n ní population yẹn, but kò sí purchasing power. Nílẹ̀ Haúsá Fúlàní, wọ́n ní population yẹn, ṣùgbọ́n kò sí purchasing power. Tá a bá yọ purchasing power kúrò, tá a bá fún wọn pé Yorùbá ó ní population, ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn o. Ìgbò náà ó ní population, Haúsá Fúlàní náà ó ní population. So ẹ máa bá mi ká lọ. Nínú mẹ́rin tá a ti kà, Yorùbá ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin. Number one, homogeneity, èdè kan náà.
Number two, human capital, ọpọlọ. Number three, minerals and natural resources, ọrọ̀ ayé kan tó wà nínú ilẹ̀. And number four ní population. Yorùbá ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin. Haúsá ò ní mẹ́rẹ̀ẹ̀rin. Homogeneity, Haúsá ò ní èdè kan náà pẹ̀lú Fúlàní, wọn ò ní. Human capital, Haúsá ò ní. Minerals and natural resources, wọ́n ní. Population, wọ́n ní. Wọ́n ní méjì nínú mẹ́rin. Ẹ wo ti Igbo. Homogeneity, Igbo ní, wọn ò ní human capital, wọn ò ní minerals and natural resources, wọ́n ní population. Nínú mẹ́rin, wọ́n ní méjì. Àwa Yorùbá, a ní mẹ́rẹ̀ẹ̀rin. Ẹlẹ́ẹ̀karùn-ún tó jẹ́ pé ìlú tó bá fẹ́ gòkè àgbà, ó gbọ́dọ̀ ní, tí kò bá ní, kò ní lè gòkè àgbà, kò ní lówó lọ́wọ́, òun náà ń pè ní coastline, omi. Yorùbá lómi, Ìgbò lómi, Haúsá Fúlàní ò lómi. Ṣẹ́rí báyọ̀, nínú nǹkan márààrún tó necessary kí orílẹ̀-èdè fi gòkè àgbà, Yorùbá ní márààrún. Nínú nǹkan márùn-ún tó necessary kí orílẹ̀-èdè fi gòkè àgbà, Ìgbò ní méjì. Tó yé yín? Nínú nǹkan márùn-ún tó necessary kí orílẹ̀-èdè fi gòkè àgbà, Fúlàní ní méjì. Nídìí èyí, tá a bá padà sí regional government, orílẹ̀-èdè Yorùbá region yóò ní development ju England lọ, torí nǹkan tá a ní, nǹkan márààrún yìí, Ìgbò ò ní, Haúsá Fúlàní ò ní. Wọ́n máa wá ń pàdé àpò pọ̀ kí Yorùbá má dé orí àlééfà president Nàìjíríà. Wọ́n máa wá ń pàdé àpò pọ̀ kí Nàìjíríà má padà sí regional government, nítorí pé wọ́n ní nǹkan márààrún yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní, tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ yọ̀dẹ̀ títí títí títí, ẹ mọ agbára yín. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ kí agbára tẹ́ ní kó ṣiṣẹ́ fún yín, ẹ gbúdọ̀ bà Èkó jẹ́. Tẹ́ ẹ bá bèkó jẹ́, gbogbo nǹkan márààrún tẹ́ ẹ ní kò ní ṣiṣẹ́ fún yín. Ìbẹ̀rù ló jẹ́ fáwọn ọmọ Ìgbò tán bá gbọ́ pé ẹ fẹ́ bèkó jẹ́. Àwọn ọmọ Fúlàní, jìnnìjìnnì ló máa ń dá sí wọn lára tán bá gbọ́ pé ẹ fẹ́ bèkó jẹ́. Tẹ́ ẹ bá bèkó jẹ́, ẹ lè rọ́nà lọ, ẹ máa jìyà ni, àrọ́mọdọ́mọ yín máa máa jìyà, torí Fúlàní mọ nǹkan tó ń ṣe àti Ìgbò. Ṣé mọ̀ pé mo sọ lánàá, mo dẹ̀ tún sọ ń jẹta, ipe gbogbo nonsense tán pariwo ń pa Southern Unity, irọ́ ló bá dé. Tẹkàn rí gbogbo àwọn gómìnà kan, wọ́n kàn line up. Ìgbò ò nífẹ̀ẹ́ sí. Wike ti sọ̀rọ̀ lánàá, ó sọ̀rọ̀ fún Punch newspaper. Ó ní pé ní tòun o, òun believe pé kí presidency padà wá sí South, ṣùgbọ́n tó bá jẹ́ pé northern person ló máa win ní presidency fáwọn ní PDP, òun á support kí PDP produce ẹnìkan láti north láti gba ticket, presidential ticket PDP. Ṣẹ́rí báyìí, irọ́ ni Southern Unity tán kàn pa. Tẹ bá fẹ́ lóòótọ́ gba Odùduwà Republic, ẹ lo Èkó as àtẹ̀gùn yín fún Odùduwà Republic. Gbogbo nǹkan tó wà lÉkòó pátápátá, Yorùbá ló ní, ṣùgbọ́n àwọn ọmọ Yíbò àti Fúlàní ló ń jàǹfààní ẹ̀. Torí ẹ̀ láyé wa ṣe polúkúrúmuṣu, torí ẹ̀ náà ṣe ń pa wá lénìí. One generation after the other, wọ́n kàn ń pa wá ni, wọ́n ń pa wá ni. Kẹ́nikẹ́ni tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá bá dìde wípé òun fẹ́ gba òmìnira fún Yorùbá, wọ́n á pa ni, nítorí pé ẹ yọ̀dẹ̀. Ibi tí Fúlàní ti ń rówó ẹ̀ tí ìbàjẹ́, tẹ bá bèkó jẹ́, àárọ̀ náà lọ. Àwọn ní ẹ̀yin Libra, ẹ má lo àwọn Ìgbò fi ṣe protest yín àbí kẹ́ sọ pé ẹ fẹ́ fi bèkó jẹ́, á ṣìnà fún yín ni o. A nífẹ̀ẹ́ àwọn Ìgbò torí àwọn ló ń pàdé àpò. Tẹ́ ẹ bá fẹ́ wàhálà, ẹ support Tinubu kó jà ààrẹ, ẹ wàá gbógun tì. Òótọ́ ọbẹ̀ ni mo ń sọ fún yín. Nǹkan márààrún tí mo kà sílẹ̀ yìí, homogeneity, human capital, mineral and natural resources, population and coastal lines. Amẹ́ríkà ni. Nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò ní ọpọlọ, wọn ò mọ̀wé. Tí wọ́n bá fẹ́ dá wọn á ní à Amẹ́ríkà ò ní homogeneity, ṣèbí dúdú wà ń bẹ̀, ṣèbí funfun wà ń bẹ̀, kí ló dé wá ń jẹ́ homogeneity? Wọ́n ní funfun ló pọ̀ jù, 73%. So 73% yẹn, àṣà àti ìṣe wọn ló supersede others. Nǹkan tó ń pè ní monocultural country nìyẹn. Amẹ́ríkà ò kì í ṣe multicultural society. Àìmọ̀wé ló jẹ́ káwọn èèyàn máa pè ní multicultural, nítorí pé funfun nìkan ó pọ̀ débi pé ó wọ 73%. Tẹ bá fẹ́ ìlú tó ń pè ní monocultural, that means pé èdè kan, àṣà kan nílùú yẹn ní, wọ́n máa ní population ẹyọ kan tó jẹ́ pé ó wà more than 65%. Funfun lamẹ́ríkà is 73%. Tẹ bá wo China, is a monocultural country. Èdè kan náà ní, àṣà kan náà ní, wọ́n ṣe pọ̀ tó bí 1.4 billion. Han Chinese ló pọ̀ jù, 91.1% ni wọ́n. So èdè kan, àṣà kan ni wọ́n ní ní China. Yóò Nàìjíríà rádà kò ní èdè kan, kò láṣà kan. Yorùbá yàtọ̀ sí Ìgbò, Ìgbò yàtọ̀ sí Haúsá. Torí ẹ̀ nílùú yẹn ò ṣe ní ṣiṣẹ́. The only way tí Nàìjíríà fi lè ṣiṣẹ́ ni pé kẹ́ ẹ pín ìlú yẹn sí 10 under regional government, kí Yorùbá wà láyè tiẹ̀, wọ́n wá ní prime minister tá a máa ṣèjọba ilẹ̀ Yorùbá, Ìgbò náà á máa ṣèjọba tiẹ̀, Haúsá Fúlàní wọn á máa ṣèjọba wọn, Kànúrì á máa ṣèjọba ẹ̀, àwọn Ìjọ á máa ṣèjọba wọn, àwọn Ẹfíkì Ibibio á máa ṣèjọba wọn. Gbogbo wa wá ní president tó jẹ́ pé figurehead ni, a kàn máa lọ rẹ́rìn ní UN ni, a máa rẹ́rìn lásán, kó dẹ̀ sùn, kó máa jí. A ní ní unitary system tó jẹ́ pé gbogbo agbára Nàìjíríà ó wà lọ́wọ́ president. Kódà nílùú tó jẹ́ pé multicultural ní. Tẹ́ bá wo UK, ẹ rí dúdú ń bẹ̀, ẹ rí Chinese, ẹ rí gbogbo ẹ̀. Àwọn kan wá ní pé UK is multicultural. No, it's monocultural, torí English nìkan, àwọn ní 84% of the total population ìlú yìí, English. So ìhùwàsí English ní gbogbo àwọn tá à ń ṣe, torí ẹ̀ làwọn English ṣe win election. Wọn kì í ṣe multicultural, they are monocultural. Ibi tí àṣà kan, ìṣe kan tó bá ti pọ̀ jù, monocultural ni wọ́n. But tẹ bá rí ìlú tó jẹ́ pé àṣà kan, èdè kan ò pọ̀ jura lọ, àwọn ni multicultural. Yorùbá 25%, Haúsá 20%, Igbo 18%. Ṣé kí wọ́n ṣe kankan náà nìyẹn? Torí ẹ̀ lẹ ṣe ń rí inú fo àyàfu ìjà lénìí, òṣì lọ́la, wọ́n á sunlé, wọ́n á pààyàn sójú títì, torí pé ẹ̀ ní ẹni tó pọ̀ jù. Torí ẹ̀ nílùú yẹn ò ṣe dáa. Tá a bá padà sí regional government, wọn kì í purọ́ fáwọn èèyàn, orílẹ̀-èdè Yorùbá region nìkan ló máa lálàáfíà. Àwọn Ìgbò ò ní lálàáfíà, àwọn Haúsá Fúlàní ò ní lálàáfíà. Òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn, nítorí pé àwọn méjèèjì ò ní ọpọlọ láti ṣèlú. Ẹ lè blame Yorùbá nítorí pé Ìgbò ò lọ́pọlọ àti Haúsá Fúlàní ò lọ́pọlọ, but àwọn méjèèjì wá ń ṣe nǹkan kan. Wọ́n mọ̀ pé tá a bá padà sí regional government, àwọn ò ní níláárí tó Yorùbá. Wọ́n wá fẹ́ ká continue pẹ̀lú system yìí, torí pé à ń practice unitary system nílẹ̀ Yorùbá ò ṣe níláárí. Tí wọ́n bá sọ pé wọ́n pààyàn nílẹ̀ Ìgbò lénìí, wọ́n á pààyàn náà nílẹ̀ Ìgbò lọ́la, wọ́n á pààyàn náà nílẹ̀ Haúsá lọ́la. Tí wọ́n bá sọ pé kò síná nílẹ̀ Ìgbò lénìí, kò ní síná nílẹ̀ Yorùbá náà, kò ní síná nílẹ̀ Haúsá. Àwọn Haúsá Fúlàní fẹ́ bẹ́ẹ̀. So kí gbogbo wa jọ rí bákan náà, kó sì jọ máa bá wa, kárùn jọ máa ṣe wá, kí bànújẹ́ jọ máa ṣe gbogbo wa, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá dá dúró, òṣì á bá wọn, ìbànújẹ́ á bá wọn, ọ̀fọ̀ á bá wọn. So wọ́n wá fọ̀ sí wa sínú unitary system, káwa náà máa experience gbogbo nǹkan burúkú yìí. Àwọn ọmọ kékeré ló máa ń dìde. Bí gbogbo ìlú ṣe rí nìyẹn. Wọ́n ní àwọn ò fẹ́ bílẹ̀ Yorùbá ṣe rí, wọ́n wá fìjà ṣe. Ìgbò àti Fúlàní, wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà break, torí tí Nàìjíríà bá break, ìyà jẹ wọ́n ju bó ṣe ń ṣe wọ́n yìí lọ. So nǹkan tó ń ṣe ni pé Kí Yorùbá máa lọlẹ̀, káwọn máa jẹ gàba lé Yorùbá lórí, káwọn máa rule yín, káwọn máa fẹ́ fún gbogbo àwọn obìnrin yín lóyún, káwọn máa fẹ́ gbogbo wọn, káwọn máa make sure pé ilẹ̀ Yorùbá ò gòkè àgbà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo history ilé ayé yìí, Ọlọ́run ọba dákẹ́dájọ́ ni. Ó máa ń dìde tó bá ti rí cheating, á wá gbé generation kan dìde. Generation yẹn á brutal gan o. Generation yẹn á máa pààyàn, ìpààyàn ò ní jọ́ lójú. Àwa ni generation yẹn. So torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn èèyàn pé Tinubu gbúdọ̀ jà ààrẹ Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá fẹ́ jà, ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ẹ fẹ́ peace, ẹ fẹ́ peace, ẹ gbúdọ̀ fi Tinubu jà ààrẹ. Tẹ́ ẹ bá fi Tinubu jà ààrẹ, kò lè sí peace. A máa máa para wa continuously ni. So nǹkan tí mo fẹ́ kó yé yín nìyẹn. Àwọn Ìgbò àti Fúlàní wọn ò ní nígbà tá à ń ṣe debate ní 1954, tá a fẹ́ wò bóyá ká dúró sínú Nàìjíríà, àwọn Haúsá Fúlàní páwọn ò like Nàìjíríà, páwọn fẹ́ dá dúró. Zik sọ fún wọn pé wá o, ẹ lómi, Yorùbá ló lómi, ẹni tó bá lómi ló lágbára o. Zik sọ fún wọn pé omi tí Yorùbá ní, ẹ̀yin Fúlàní ẹ fẹ́ rajà ní China lọ́jọ́ iwájú, ẹ fẹ́ rajà ní EU, ẹ fẹ́ rajà l'Amẹ́ríkà, inú omi náà máa gbé gbà. Yorùbá ló lómi. Tẹ bá kúrò nínú Nàìjíríà, Yorùbá máa gbowó iyebíye lọ́wọ́ yín o. Ṣùgbọ́n tẹ bá wà nínú Nàìjíríà, ẹ support àwọn tó jẹ́ Ìgbò káwọn máa control omi Yorùbá. Nǹkan tí Zik sọ 1954 ni. Nǹkan tí Fúlàní àti Ìgbò ń ṣe nìyẹn. Àwọn méjèèjì ò lómi, omi Yorùbá náà fẹ́ máa control. Ẹ jẹ́ n sọ secret fún yín. Tá a bá pín Nàìjíríà, tó yẹ pé gbogbo àwọn Ìgbò mọ̀, Fúlàní mọ̀, tá a bá pín Nàìjíríà, Fúlàní ò ní níbọn tó Yorùbá. Kí ló dé? Torí omi náà fi ń gbé nǹkan ogun wọlé. Ṣe rí tank tán máa ń wà yẹn, tán máa ń jagun, tank tó yẹ pé bí irin ní gbogbo ara ẹ̀, wọn kì í fi aeroplane gbé, ship náà fi ń gbé. Tí Yorùbá bá kúrò nù Nàìjíríà, àwọn Haúsá Fúlàní tán bá fẹ́ gbé gbogbo nǹkan ogun yìí, ilẹ̀ Yorùbá náà máa gbé gbà. Yorùbá dẹ̀ rèé, ó mọ̀ pé àwọn Haúsá Fúlàní neighbor làwọn, kò ní gbà kírú àwọn nǹkan ogun yẹn máa lọ sílẹ̀ Haúsá Fúlàní. So Fúlàní ò ní ní nǹkan ìjà ogun tó Yorùbá. Ìgbò náà the same thing, nítorí pé wọn lómi, àwọn ọmọ ìjọ ò ní gbà kí Ìgbò máa ship tank tán fi ń jagun sílẹ̀ Ìgbò. Tó bá dọjọ́ iwájú, táwọn ọmọ Ìgbò kan bá dìde, tán bá gbé ogun dé àwọn ọmọ ìjọ tán fẹ́ gbalẹ̀ wọn. Ìgbò àti Fúlàní mọ gbogbo eléyìí. Ẹ̀yin Yorùbá tó sọ pé ẹ kàwé, ẹ mọ̀. Torí ẹ̀ lé àwọn méjèèjì ò ní support kí Nàìjíríà break, but ìyà kan máa jẹ wọ́n o. Wọn ò lè máa sọ pé Yorùbá ò ní rule Nàìjíríà, at the same time wọ́n tún máa sọ pé Yorùbá ò ní kúrò. Wọ́n sọ wá dẹrú nìyẹn. Ìkan náà fọwọ́ mú o. Ìsídà kan accept wípé Yorùbá nìkan lá máa ṣèjọba Nàìjíríà, àbí nídàkejì kan jẹ́ kí Yorùbá kúrò ní Nàìjíríà. Nǹkan tó jẹ́ kẹ́ ẹ máa sọ nìyẹn, ẹ̀yin Sunday Igboho, ẹ̀yin Professor Banji Akíntóyè, nítorí pé ẹ̀ ń bá Ìgbò sùn, torí ẹ̀ lẹ ṣe ń pariwo òṣì kiri. Ìjọ mélòó lẹ ti sọ pé kí Yorùbá nìkan máa jàre Nàìjíríà, pé tí Ìgbò ò bá gbà, táwùsá ò bá gbà, kí Yorùbá kúrò nù Nàìjíríà? But ẹ máa parọ́ ni, Haúsá ti pa wá o, àwọn Fúlàní ti pa wá lóko o, à ń kúrò nù Nàìjíríà o. Irọ́ bàǹtàbàǹtà ni. Fúlàní ti ń pààyàn látọdún tó ti pẹ́. Ṣó ṣe rí bẹ́ẹ̀? Tá a bá fẹ́ situate argument yìí in a proper context, Yorùbá á fi ẹsẹ̀ mọ́lẹ̀ pé láti 2023, kò sẹ́ni tó máa jàre Nàìjíríà mọ́ ju Yorùbá nìkan lọ. Tẹ́ ẹ̀ bá fẹ́, ẹ jẹ́ kí Yorùbá kúrò nù Nàìjíríà. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹni tó lówó ló lówó, agbára yín ló jẹ́ kẹ́ lò. Tó yẹ yín, agbára yín. Ṣe rí nǹkan márùn kan wà tí Nàìjíríà federal government máa ń náwó lé lórí: military spending, infrastructure spending, education spending, health spending, housing spending. Wọ́n ṣe mú kẹfà mọ́, welfare.
Torí wọ́n ń pín owó fáwọn èèyàn, bóyá alẹ́ mọ̀ wọn láwọn Fúlàní kan ò ṣiṣẹ́, wọ́n á fi wọn trader money àbí kí náà pé wọ́n pín owó. Welfare ni, welfare spending. Ṣe rí, tẹ bá bèkó jẹ́, kò ní sí owó láti fund military mọ́, kò ní sí owó láti fund infrastructure, kò ní sí owó láti fund education, kò ní sí owó láti fund healthcare, kò ní sí owó láti fund housing, kò ní sí owó láti fund welfare tẹ bá bèkó jẹ́. Ṣe ríru agbára tẹ níbẹ̀ yẹn? Torí gbogbo owó tí wọ́n fi ń fund gbogbo kínní, ilẹ̀ Yorùbá náà ti ń rí, kì í ṣe ilẹ̀ Haúsá, kì í ṣe ilẹ̀ Fúlàní. Yorùbá ló ń san owó ọlọ́pàá Nàìjíríà. Àwọn wo lọlọ́pàá ń pa jù? Yorùbá. Owó Yorùbá náà fi ń san salary àwọn ọlọ́pàá. Gbogbo àwọn military tẹ́ ń rí ní Nàìjíríà, owó Yorùbá náà fi ń san salary wọn. Àwọn wo ni military ń pa jù? Yorùbá. Àwọn wo ló ń control military jù? Haúsá Fúlàní. Àwọn wo ló ń control ọlọ́pàá jù? Haúsá Fúlàní. Tẹ́ bá bèkó jẹ́, kò ní sówó tá a fi sanwó sójà, kò ní sí owó tá a fi sanwó ọlọ́pàá. Ẹ mọ agbára tẹ́ ẹ ní ni. Tẹ́ bá ready láti lò ó, gbogbo yín tẹ́ ń gbé placard káàkiri Oòduà rally, tẹ́ bá shut down Murtala Muhammed tí ò ṣiṣẹ́ fọjọ́ 2, á mi ìlú òyìnbó tó jẹ́ England. Àwọn Amẹ́ríkà sọ pé pa, kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n ẹ tí ní liver fún a ti ń sọ tipẹ́, ilẹ̀ wa ni. Gbogbo àwọn tó wà nílẹ̀ Haúsá tó jẹ́ politicians wọn tí wọ́n ń gba salary, ẹ̀yin Yorùbá, owó yín náà fi ń san salary fún wọn. Gbogbo àwọn politicians tó wà nílẹ̀ Ìgbò pátápátá láìṣẹ́kù kan, owó yín ẹ̀yin Yorùbá òun náà fi ń san salary fún wọn. Àwọn eléyìí tẹ̀yin ń bọ́, wọn wá ní pé ẹ̀ níjà rẹ Nàìjíríà. Ẹ rí i pé wọ́n kó yín mẹ́rẹ̀ gan ni, wọ́n kó yín mẹ́rẹ̀. Ṣé ní gbogbo àwọn sójà tán náà ra weapon, tán ṣe pé wọ́n ti gbé fighter jet kan dé, ìwọ sọná sí Múrítàlá, sọná sí Múrítàlá tó wà lẹ́kọ̀ọ́, sọná sí Tinka, ìwọ sọná sí Apapa Wharf, àbí kò jó stock exchange. À ń sọ secret kan fún yín tẹ́ ẹ̀ mọ̀, à ń tẹnumọ́ stock exchange yìí. Gbogbo capital market West Africa ibẹ̀ ni. Tẹ́ bá mú balẹ̀ pẹ́rẹ́, àti Ghana o, àti Ivory Coast o, àti Togo àti Benin Republic, wọ́n á máa bẹ̀ yín ni. A tún ti ń jà yín sí nǹkan kan tẹ́ ẹ̀ gbọ́. Gbogbo nǹkan tán fi ń ṣe telephone service, a ti ṣe research débi tó wà lẹ́kọ̀ọ́. Tá a bá ju bọ́ǹbù sí, ẹ ní rí íńtánẹ́ẹ̀tì mọ́ nílùú yẹn, ẹ ní rí. Abẹ́ omi ló wà. Tá a bá rán àwọn èèyàn lọ tí wọ́n gé, owó tí wọ́n á fi tún ṣe, Fúlàní ò lè san. Ẹ ní agbára, àwọn tí ò lágbára wá ń jà rẹ lé yín lórí. Ẹ wá ń ṣòṣì ẹlẹ́ẹ̀fọ́ Odùduwà Republic, ẹ wá ń bú Tinubu tó lè fún yín lódùduwà Republic, ẹni tó lè fún yín, tó lè tún ayé yín ṣe, ẹ wá ń gbógun tì í. Báwo lẹ ṣe fẹ́ ṣe ìjà ayé yín? A ti ń sọ fún yín pé a lè máa ṣe protest bí àwọn baba ńlá baba wa. Ìjà la máa fi ṣe, ìbọn àtàdó olóró la máa lò. Tẹ bá dẹ̀ fẹ́ lò ó, ẹ ní lò ní anywhere nílẹ̀ Yorùbá ju Èkó lọ. Torí tẹ ẹ bá bèkó jẹ́, wọn ò ní fún Tinubu ní presidency. Àwọn kan á sọ pé tí Tinubu bá ti débẹ̀, àwọn Fúlàní ò ní jẹ́ ó ṣe. Èkó ò tí ì sanná ni. Ṣebí tá a bá fẹ́ shut down gbogbo ọjà, a ti ń sọ fún yín gbà kan pé ilé tó wọ́n lẹ́kọ̀ọ́, a lè reduce ẹ̀. Ilé tó wọ́n, tẹ bá fẹ́ dá wàhálà alẹ̀, tẹ bá target supermarket tó wà lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ nìkan ni o. Tẹ bá shut down méjì péré, àwọn èèyàn ò ní lọ sọ́jà, àwọn èèyàn ò ní lọ sọ́jà. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gba freedom yín. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe, tẹ̀ ń sọ pé ń ṣe rally, òṣì ní òṣì. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ bí eṣú yẹn, àwọn èèyàn 10 péré ó lè dá wàhálà lẹ̀ lẹ́kọ̀ọ́. Young Yorùbá 10 péré tí wọ́n shut down Èkó yẹn, tẹ́rù jìnnìjìnnì á bá Fúlàní ni. So ẹ̀yin lẹ lágbára, ẹ̀yin lẹ lówó Nàìjíríà, ẹ̀yin ló jẹ́ kẹ́ ẹ máa jà rẹ. Tẹ́ bá ń jà rẹ, ìyà ò ní jẹ yín. Ẹ má máa sọ pé Ẹ need láti jàre. As long as tẹ́ ẹ bá control power yẹn, wọ́n á máa pa yín mọ́lé ni, wọ́n á máa lù yín mọ́lé ni, wọ́n á máa suppress yín. Nǹkan náà ń bá yín sọ nìyẹn. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí. Ẹ kàn wo federal government lásán, ẹ gbàgbé ìyókù. Tí federal government bá sọ pé òun á fund the military, òun á fund infrastructure, òun á fún yín ní housing, òun á fún yín ní healthcare, òun á fún yín ní education, ẹ máa gbowó, ẹ̀yin tẹ́ ṣiṣẹ́. Ibo ni federal government ti ń rí owó yẹn? Ibi méje péré ni federal government ti rówó. NNPC lálákọ̀ọ́kọ́, ó ń rówó jèjèrè owó ń bẹ̀. NNPC, kí ló ń pè ní NNPC? Epo lásán lásán ló ń jẹ́ bẹ́ẹ̀, crude oil. Ibi tí federal government ń rí owó nìyẹn. Tó bá ti ta crude oil yẹn lọ sí ìlú òyìnbó, owó tó bá rí ń bẹ̀ ló fẹ́ fi fund military, ló fẹ́ fi fund infrastructure, ló fẹ́ fi fund health, ló fẹ́ fi fund education, ló fẹ́ fi fund housing, ló tún fẹ́ fi fund welfare. Ẹ mọ̀ pé welfare ti dìmọ́ ń sìn, wọ́n ti ń fún yín lówó ọ̀fẹ́. Sẹ́yìn Yorùbá rówó ọ̀fẹ́ gbà ìgbà tí ìṣe ọmọ yín ló ń jà rẹ̀? So tó bá ti ta epo ni wọ́n á rówó láti fi ṣe gbogbo eléyìí. Ṣé Ìgbò lépo? Ìgbò ò lépo. Ṣáwúsá Fúlàní lépo? Haúsá Fúlàní náà ò lépo. Ṣé Yorùbá lépo? Yes, Yorùbá lépo lÉkòó, Yorùbá lépo lÓògùn, Yorùbá lépo lÓǹdó, Yorùbá lépo ní Ṣẹ̀kírì. So owó epo, ta ló ní? Yorùbá ló ní. Ṣẹ́yìn ọmọ Yorùbá, ṣẹ́yìn lẹ́ ń ṣiṣẹ́ lẹ́NNPC? Ọmọ Haúsá Fúlàní àti Ìgbò. Ṣe ni wọ́n ṣe ń ba ayé yín jẹ́? So tẹ́ bá wá ba ibi tí wọ́n ti ń rí owó epo yẹn jẹ́, ṣé jẹ̀bi? Ṣé jẹ̀bi? Fúlàní tí ò lépo nílùú ẹ̀, Ìgbò tí ò lépo, àwọn ló ń control NNPC. Owó tí wọ́n rí ń bẹ̀ ni wọ́n fi ń ná, ẹ̀yin wá ń jìyà. Tí federal government bá ń wá owó, custom náà ti máa ń rówó. Custom òun ni wọ́n ti máa ń rí. 90% owó tí federal government rí ní custom, ilẹ̀ Yorùbá náà ti ń rí 90%. Nílẹ̀ Yorùbá bó ṣe wà lẹ́yìn, a ní ibi tó ń pè níbi iṣẹ́ àwọn custom 11 ní 11 nílẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀ wà. Ilẹ̀ Yorùbá pátápátá ní gbogbo 11 wọn wà. Apapa Command number one, two Tin Can Command, three Lagos Airport Command, four Kirikiri Command, five Seme Command, six Tin Can two Command, seven Lagos Industrial Command, eight Ogun Command, nine Ọ̀yọ́ Ọ̀ṣun Command, 10 Ondo Èkìtì Command, 11 Kwara Kogi Command. Ibi tí àwọn custom wà nìyẹn. Ẹ débẹ̀ kẹ́ lọ ṣe research ní ilẹ̀ Yorùbá ń gbogbo eléyìí wà, ṣùgbọ́n àwọn ọmọ Haúsá ló ń ṣiṣẹ́ ńbẹ̀. Ibẹ̀ náà ti ń rówó tí wọ́n fi ń fund military, tí wọ́n fi ń fund education, tí wọ́n fi ń fund housing, tí wọ́n fi ń fund gbogbo nǹkan tó fi ń fund ní Nàìjíríà. Owó yín Yorùbá, wọ́n wá lẹ́ẹ̀ níjà rẹ̀, wọ́n wá láwọn tí ò lówó ló máa máa jà rẹ̀. Àwọn Ìgbò kì í contribute 60 sí Nigerian Customs Service. After tí Yorùbá ti contribute 90% of the revenue, South South ó máa ń contribute 5%, North West níbi táwọn Haúsá wà ó máa ń contribute 5%. Three custom commands náà níbẹ̀ ní North West. Ẹ̀yin ẹ lọ síbẹ̀, kán lọ fún yín ní figure àwọn tó jẹ́ òṣìṣẹ́ ẹ̀bẹ̀. Ọmọ Fúlàní àtàwùsá pátápátá porogodo ló wà níbẹ̀. Ṣùgbọ́n gbogbo 11 tí ó wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin Yorùbá ò lè ṣiṣẹ́ ńbẹ̀, àwọn ọmọ Haúsá náà ló ń ṣiṣẹ́ ńbẹ̀. Wọ́n á máa ní kí á lọ sílùú òyìnbó kẹ́ lọ máa kó gbẹ. Gbogbo owó tó wà Nàìjíríà pátápátá, ẹ̀yin Yorùbá lẹ ní. Tẹ́ ẹ̀ bá bèkó jẹ́, Tinubu ò ní jẹ ààrẹ Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá bèkó jẹ́, ẹ lè ródùdúwà Republic tẹ́ ń pariwo. Wọ́n á kàn máa pa yín ni, wọ́n á máa pa yín rèwerèwe, pa yín, pa pọkùnrin, pobìnrin, pọmọdé, wọ́n á máa pa yín. Ẹ fẹ́ jà, ẹ rò bí á pé gbogbo èèyàn ló máa jà fún yín ni. Àwọn ọmọ kéékèèké Yorùbá 10 tí wọ́n bá wọ Múrítàlá, wọ́n lè babẹ̀ jẹ́, tí wọ́n á dẹ̀ tún sá jáde tí kò ní sẹ́ni tá rí wọn mú. 10.
Ẹ tí ì ṣetán láti ja ìjà òmìnira. Tẹ bá ṣetán láti jà ìjà òmìnira, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè jà. Ẹ mọ̀, gbogbo ẹ̀yin Libra tẹ kàn jó káàkiri Amẹ́ríkà, tẹ ń jó ní London, ojoojúmọ́ lẹ ń lọ sójú títì ní London, ojoojúmọ́ lẹ ń lọ sójú títì l'Amẹ́ríkà, ẹ lẹ́ ń protest. Kò sí nǹkan kan tó kan àwọn ìlú yìí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ shut down Murtala Muhammed, ẹ rí bí gbogbo news á ṣe gbé. Táwọn mẹ́fà bá ṣiṣẹ́ yẹn, even àwọn méjì lè ṣe, wọ́n lè lọ jókòó sínú ilé wọn, wọ́n á kàn máa wá àwọn tó ṣe kiri náà ni bí wọ́n ti shut down Muritala, gbogbo news àwọn àmì ibẹ̀ yẹn ò ní ṣiṣẹ́. But ẹ kàn máa pariwo ẹnu kiri lójú lórí Facebook. Ẹ believe nínú violence, ẹ dẹ̀ fẹ́ gba freedom yín. Gbogbo owó tẹ ní, Fúlàní control. 11 custom commands ta níyẹn, gbogbo àwọn ọmọ yín tó lọ ń ṣiṣẹ́ aṣẹ́wó ní Muslim countries, tó lọ ń ṣọmọ ọ̀dọ̀, tí wọ́n bá employ wọn síbẹ̀, iṣẹ́ yìí máa kù. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò àti Fúlàní ló wá ń di iṣẹ́ yìí náà. Ẹ̀yin wá sá lọ sí Amẹ́ríkà, ẹ̀ sá lọ sí England, nítorí pé ẹ ti sá lọ sílùú onílùú, ẹ feel pé life yín ti da. But àwọn tó ń gbowó yín gbowó yín. Ó pọ̀ tá a ti sọ. Wọ́n ń pe kan nìkan ní Federal Inland Revenue Service. Gbogbo owó tí Federal Inland Revenue ní, taxes ni o. Yorùbá ló ń contribute 80%. Àwọn máa gba income tax lọ́wọ́ yín, àwọn máa gba education tax. Ìgbà t'Awólọ́wọ̀ fẹ́ fún wa ní free education ló conceive idea yẹn tó ń gba education tax lọ́wọ́ companies, 2%. Ṣẹ́yìn rí school ọ̀fẹ́ lọ nílẹ̀ Yorùbá sìn? Ẹ rí náà. Kí ló yẹ tẹ̀ fi rí school ọ̀fẹ́ lọ? Nítorí pé gbogbo education tax náà gbà nílẹ̀ Yorùbá, wọ́n ti lọ fi ń ṣe school ọ̀fẹ́ fáwọn ọmọ Haúsá Fúlàní. Wọ́n pe kinní kan ní Industrial Training Fund contribution, 1% company profit ní. Nǹkan t'Awólọ́wọ̀ ṣe máa ń fún wa ní pé ká lọ ṣe industrial training nìyẹn, tá tún máa san salary fún wa. Níbo ni gbogbo owó yẹn wà? Ó ti wọlẹ̀ sọ́wọ́ Haúsá Fúlàní àtàwọn Ìgbò. Ẹ san petroleum profit tax. Tẹ bá ní mọ́tò, tẹ bá lọ ra mọ́tò, tẹ bá lọ ra epo sínú mọ́tò yín, ẹ san tax lórí ẹ̀. Nǹkan tẹ́ ẹ mọ̀, gbogbo owó yẹn bo ló ń lọ? Information technology tax, ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Information technology tax, ó jẹ́ kí gbogbo schools tó wà nílẹ̀ Yorùbá pátápátá, primary school, secondary school àti university tó jẹ́ public, ó jẹ́ kí wọ́n ní free internet because à ń san information technology tax. Ó jẹ́ kí internet dé gbogbo àwọn ìgbèríko tó wà nílẹ̀ Yorùbá. Ẹ ní máa sọ pé kò sí signal, ẹ ní máa sọ yẹn mọ́. Tẹ́ bá lọ sí gbogbo school yẹn, jẹ́ kẹ́ ní free internet nítorí pé à ń san tax lé lórí nǹkan tó ń pè ní information technology tax yẹn. Nǹkan tẹ́ ẹ̀ ṣe ní gbogbo kíni ni pé àwọn Haúsá Fúlàní àti Ìgbò ti pín owó yẹn mọ́ yín lọ́wọ́, nítorí pé kì í ṣọmọ yín ló jẹ́ president. Tí Tinubu bá jẹ́ president, kò ní gbà kán máa kó owó information technology tax tá à ń san nílẹ̀ Yorùbá, kò ní gbà kán máa kó lọ sílẹ̀ Haúsá àbí kán máa pín pẹ̀lú Ìgbò, kò ní gbà. Á sọ fáwọn Ìgbò pé tẹ́ ẹ bá fẹ́ information technology tax fáwọn ọmọ yín, ẹ̀yin náà ẹ san tax. Á sọ fáwọn Haúsá Fúlàní pé tẹ́ ẹ bá fẹ́, ẹ san tax. Gbogbo kíní yìí ni òye yín. Téèyàn ò bá ní knowledge, kò lè jà fún freedom ẹ̀. Tó o bá lọ́pọlọ, ò lè lead for freedom. Nígbà tá à ń sọ fún yín pé ìjà la máa fi ṣe, chemical and biological weapon la máa lò, ẹ̀ ń bú wa. Ẹ̀rí bọ́n ṣe ń pa yín lọ́tún lọ́sìn, ẹ̀yin náà wá ń pariwo pé ẹ fẹ́ lo weapon. Wọ́n ti mú yín lẹ́rú. Torí ẹ̀ la fi ń sọ pé ọ̀nà méjì la fẹ́ gbé gbà. Ẹ̀yin tẹ̀ ń pariwo Odùduwà Republic, ẹ sọ pé ẹ fẹ́ bá Fúlàní jà, ẹ máa ṣe, but ẹ gbúdọ̀ sọ pé kò ní selection. Ẹ gbúdọ̀ máa bú Tinubu. Ẹ jẹ́ káwọn Tinubu side náà máa dọ́gbọ́n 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 wọ́n fi fẹ́ jà rẹ̀. Èyí tó bá work nínú méjèèjì làwa máa embrace. Àwọn mélòó ló nílé ilẹ̀ Yorùbá? But ẹ̀ ń san tax, National Housing Fund contribution, ẹ̀ san. Gbogbo owó tó jẹ́ kán fi kọ́lé pátápátá ńlẹ̀ Yorùbá, wọ́n kó lọ sí Àbújá ni, wọ́n fún Ìgbò, wọ́n fún Fúlàní, wọ́n pín mọ́ra wọn lọ́wọ́. Nǹkan tá a sọ pé kò dáa ní Ìgbò ló ṣe system yìí bẹ́ẹ̀ ló dàrú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá san National Housing Fund contribution, tẹ́ bá san lẹ̀ Yorùbá, ìjọba ilẹ̀ Yorùbá ló máa gbà á fi wá kọ́lé fáwọn èèyàn. Ṣùgbọ́n tí a bá ṣe ń san tax yẹn sìn, ìjọba àpapọ̀ ló ń gbà á. Àwọn Haúsá Fúlàní tí ò san, Á wá fún wọn, á fi kọ́lé fún wọn. Àwọn Ìgbò tí ò san, á fi kọ́lé fún wọn. Ilẹ̀ Yorùbá lẹ ti ń generate ẹ̀. Ó pọ̀ ńbẹ̀, mi ò ní láti máa bìlébọ̀ yín. Tẹ́ bá lọ sí Nigerian Port Authority, NPA, 90% revenue tó wà ńbẹ̀, Yorùbá ló ní, torí ilẹ̀ Yorùbá lómi yẹn wà. Fúlàní ò lómi, Ìgbò ò lómi, wọn ò contribute nǹkan kan sínú NPA. Tẹ́ bá dé NPA lẹ́yìn, àwọn ọmọ Fúlàní ló ṣàkóso bẹ̀. Ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo nǹkan tá à ń sọ fún yín ni pé ẹ kọ́kọ́ jẹ́ ààrẹ Nàìjíríà, ẹ fi ojúlówó ọmọ Yorùbá síbẹ̀, ẹni tó rí ẹ ti sán, tó lè gbéjà wá fún gbogbo èèyàn, ẹni tó láyà, tó nífọ̀n, tó lè kánná, tí wọ́n bá gbé wèrè wá, òun náà lè ju wèrè bọ̀ wọ́n. Òun ni Tinubu. Àwọn tó hate yín, tí ò fẹ́ jẹ́ kí Yorùbá ṣoríire, àwọn ńlá bú Tinubu títí títí títí. Tán bá tún ti bú Tinubu gan, tán bá ti di pé àwọn èèyàn yìí ń defend ẹ̀, wọ́n á ní pé ṣé Tinubu nìkan ni? Kílé tí ò lè gbé Fáṣọlá sílẹ̀? Kílé tí ò lè gbé Ọ̀ṣínbàjò sílẹ̀? Ẹ̀yin tẹ́ wà ní party PDP, ẹ lọ fa Fáṣọlá sílẹ̀ ńbẹ̀. Tó yẹ pé ẹ nífẹ̀ẹ́ Fáṣọlá tó yẹn, ẹ lọ fa Ọ̀ṣínbàjò sílẹ̀ ńbẹ̀ nínú PDP yín. Ẹ ní ìfà, ẹ kàn ń sọ̀rọ̀ ni. Fáṣọlá gan, ẹ orí Fáṣọlá sàn ju Tinubu lọ. Ẹ̀ẹ̀mẹ́wàá làwọn ọmọ Ìgbò fẹ́ pa Fáṣọlá as sitting governor l'Ékòó. Orí ẹ̀ sàn ju ti Tinubu lọ. Tẹ́ bá sọ pé Tinubu ẹ̀ like ẹ̀ tán fún yín Fáṣọlá, Ìgbò àjóná l'Ékòó. Agbára presidency yẹn wà very important. Port yín, ẹ̀yin lẹni port, Nigerian Port Authority náà ń pè, NPA. Àwọn ọmọ Fúlàní ló wà ń bẹ. Kò sómi lu wọn, kò sómi lu wọn. Ilẹ̀ Yorùbá lomi wà. Ṣebí Yorùbá ló jẹ́ kó máa control ẹ̀. Fúlàní tí ò lómi, tí ò ní nǹkan kan ló, báwọn náà ṣe ń control ẹ̀? Agbára presidency ni. Gbogbo òṣì tẹ́ ń sọ pé tí Tinubu bá di president, kò ní lè ṣe nǹkan kan, ta ló sọ fún yín? Ọ̀dẹ̀ ìwọ ò mọyì àwọn ọmọ Yorùbá tó wà nínú military l'Amẹ́ríkà, ó mọyì àwọn ọmọ Yorùbá tó wà nínú military ní Britain. Tinubu á kó wọn wá ní òṣogun táwọn èèyàn tí ì jà, torí wọn dẹ̀ pé tèmi kó mobilize wọn ni. Iye tó ń fún wọn ní salary l'Amẹ́ríkà, ó máa double ẹ̀, kán fi wá lè protect ilẹ̀ Yorùbá ni. Imagine, tẹ bá wo àwọn banks tó wà ní Nàìjíríà, Yorùbá ló ní 75% of all bank branches. Gbogbo owó wa pátápátá, wọ́n kàn gbà ní, wọ́n fi ń ná. Wọn jẹ́ àjàrẹ, wọn jẹ́ àní, wọn jẹ́ àrí opportunity ẹ̀. Bẹ́ẹ̀ náà ni NIMASA. So gbogbo eléyìí là ń sọ fún yín pé tẹ bá fẹ́ jà fún freedom Yorùbá, ẹ gbúdọ̀ wà determine pé ìjà lẹ máa fi lọ. Ṣé kò sí bẹ ṣe máa ṣe tẹ́ ẹ̀ ní fìjà sí? Torí ẹ̀ la ṣe appeal sí MC Olúọmọ pé kó gbárùkù ti Sunday Igboho, ìgbé tó bá gbárùkù ti Sunday Igboho, nígbà tíjà bá bá Tinubu náà, àwọn Sunday Igboho náà gbárùkù tì, torí ìjà ń bọ̀, ìjà ò tíì dé. Fúlàní kan ṣọ́ yín sáàbù ni. A ti sọ fún yín pé gbogbo àwọn tó ń sọ pé Southern Unity, irọ́ ló bá dé. Kò sí nǹkan kan tó ń jẹ́ Southern Unity. Tẹ bá pè wá sínú nọ́mbà yẹn, a máa answer call yín. Ẹ̀yin Igbo, àwa ò like yín. Ń ka comment yín. Ẹ̀yin Igbo, àwa ò nífẹ̀ẹ́ yín. Àwa ò nífẹ̀ẹ́ yín, gbogbo ìsọkúsọ tẹ́ ń sọ. Yeah, nǹkan tá à ń sọ fún wọn náà ni, you don't have to love me because I made such a statement. Yóò yé yín, PDP Kí wọ́n gbé Yorùbá sílẹ̀, wọn ò ní gbé Yorùbá sílẹ̀, má wulẹ̀ tanra yín. Party Igbo ni, another Fulani ni wọ́n máa support. Òrèlè tó pe rẹ̀ ní Ismail Bọ́lájí, ó ní the Igbo are not asking for one Nigeria, stop it. Ọmọ Igbo ní ẹ́, ó kàn lórúkọ Yorùbá ni. Ọmọ Igbo ní ẹ́, lórúkọ Igbo ẹ tó yẹ. Igbo, àwọn ló fẹ́ one Nigeria, wọn ò fẹ́ kí Nigeria break. Fake ni wọ́n. I'm going to talk about the whole receipt later. Kò tí ì dé stage yẹn. Kò tí ì dé stage yẹn. I will speak on that whole receipt. That receipt is 70 years old, by the way. Mr. Bolaji, I know your name sounds Yoruba, but you are Igbo. Why tí Igbo ṣe béèrè fún Igbo speaking republic only? Why? Why tí Igbo fẹ́ Biafra? Ilẹ̀ onílẹ̀. Wọ́n fẹ́ mú Edo mọ́, wọ́n fẹ́ mú Urhobo mọ́, wọ́n fẹ́ mú Ijaw mọ́, wọ́n fẹ́ mú Efik Ibibio mọ́. Why tí wọ́n ṣe béèrè fún Igbo speaking nation only? Ó sọ pé they are never proud. Yeah, you're right, Mr. Igbo are never proud of their name. Àwọn ni problem Nàìjíríà, kì í ṣe Fúlàní ní ìṣòro Yorùbá o. Kò ń ṣe Fúlàní. Àwọn medias máa save àwọn videos tá à ń sọ ń sìn. Tí election bá dé 2023, Igbo á dìbò fún Fúlàní. The only way tí Igbo fi lè dìbò fún Fúlàní ni pé tá a bá shut down gbogbo ọjà wọn l'Ékòó àti Ìbàdàn. Ó dàbí pé àwọn Igbo pọ̀ gan nínú Young Yorùbá for Freedom. Thank you very much, Mr. Alabao. Àwọn Igbo fẹ́ ní kí Nàìjíríà break. Ó ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ nǹkan ń feel pé Igbo fẹ́ lọ, ọ̀dẹ̀ ló pọ̀ jù nínú yín. Igbo lọ ibì kankan. Mò ń sọ fún yín pé Igbo ní ọpọlọ. Ọpọlọ náà fi ń ṣèlú. Ẹni tó bá fara balẹ̀, tó bá gbọ́ Nnamdi Kanu dáadáa, á mọ̀ pé Nnamdi Kanu ò lọ́pọlọ. Is just a propagandist. Olè dẹ̀ ló fi nǹkan tó ń ṣe jà. Olè ló fi ń jà. Àwọn Igbo, every time náà máa undermine ilẹ̀ Yorùbá. Every time, ìjà náà máa fi ń ṣe nǹkan. Òyìnbó l'Amẹ́ríkà, ìjà náà máa fi ń wà successful. Àwọn English náà, ìjà náà máa fi ń wà successful. Ẹni tí wọ́n bá ń ṣe bí sí tí ò bá kí ń jà, wọ́n máa rubbish ẹ̀ ni. Mi ò mọ nǹkan tó máa ń ṣe ẹ̀yin tẹ́ máa ń sọ pé à ń ṣiṣẹ́ fún Tinubu. Ṣé ẹ̀yin ò support any other person ni? Ṣe bẹ́ẹ̀ support Àtíkù ní 2019, ẹ̀yin Igbo àtẹ̀yin Yorùbá Libra? Ẹ̀yin lẹ̀ kì í sòótọ́ náà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún PDP, tẹ́ máa sọ pé it belong to any political party. Báwo lẹ fẹ́ káwọn èèyàn ní respect fún yín? Ṣé Tinubu ò ń ṣe èèyàn ni, àbí Tinubu ò ń ṣe Yorùbá? Ẹ máa sọ pé àwọn ń ṣiṣẹ́ fún Tinubu ni. Èṣù ní mi ìbá ṣiṣẹ́ fún ni, àbí English ni kì í ṣiṣẹ́ fún, àbí Fúlàní ni kì í lọ ṣiṣẹ́ fún, àbí Ìgbò? Ẹ̀yin wèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Oòduà Republic, ẹ̀gbà tó ń gbé Nnamdi Kanu tó ń san salary fún yín, gbogbo yín wà, ẹ wà sad náà, ẹ wà sober. Ẹ lè máa sọ pé àwọn ń ṣiṣẹ́ fún Tinubu. Èṣù ní mi ìbá lọ ṣiṣẹ́ fún. Ẹ̀yin wèrè, àbí kí ló máa ń ṣiṣẹ́ fún Ìgbò? Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin Libra, ẹ má máa wà unnecessarily emotional. Kẹ́ẹ̀kan gbọ́ nǹkan tí mo sọ, tẹ́ like, tẹ́ máa bẹ̀rẹ̀ sí praise mi. Ṣé yọ̀dẹ̀ ni?
Ṣé ẹ bímọ ni? Kì í ṣe bí àgbàlagbà ṣe ń ronú nìyẹn. Nǹkan tó bá believe nínú ẹ̀, ideology tó bá believe nínú ẹ̀ ló jẹ́ kó máa motivate ẹ. Tó bá yẹ pé PDP ló believe nínú ẹ̀, support party yẹn. Tó bá yẹ pé APC Yorùbá ló believe nínú ẹ̀, support ẹ̀. Ẹ máa fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe self determination, ẹ wà ní ẹ come under any political party. PDP lẹ́ ń ṣiṣẹ́ fún, PDP kan lẹ́ ń pretend bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ nǹkan tó ń ṣe yín. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ti lọ gbé sàbújá ń sìn wọn tí free wọn. Ẹ dẹ̀ fẹ́ máa encourage àwọn young people kan máa come out, kan sọ pé àwọn fẹ́ ṣe Odùduwà Republic láì síbọn. Look, let me emphasize it to you again, Igbo. I support Tinubu. You understand? I don't like you, Igbo, and I don't fancy Fulani. That is it. I'm pro-Yoruba to the core. You get it? You also, Igbo, go and support your Igbo leader. There's nothing bad about that. But you will vote for Tinubu in 2023. Otherwise, all your markets in Lagos, we're going to shut them out. You cannot live in our space and not support our political interests. You understand? Yesterday, England played against Denmark. I supported England because I live in England. Do you understand? You Igbo, half of your population lives in Yoruba land, and you don't vote for us. We are going to chase you out of Yoruba land. 2023, we are ruling you. Even if you line up behind Tinubu and vote for him, we are going to ensure that you return back safely to your region. That is where you will live. Go and use your brain to develop Igbo land. A dẹ̀ máa sọ̀rọ̀, àwọn Igbo á dẹ̀ máa sọ̀rọ̀ pé ó support Tinubu. We support Tinubu. Is that too much for you to understand? Stop saying that anymore. That is a given fact since 2014. Stop saying it. It is our right to follow a political ideology. We're conservative. We believe in Tinubu's presidency. You speak about others that you believe. Stop being propagandist. Ẹ máa sọ pé ẹ support PDP. Gbogbo election tó ń ṣe, PDP lẹ́ ń dìbò fún. Wọ́n dẹ̀ lose náà ni. That is the first thing that is going to go off. We are sounding a note of warning fún àwọn Igbo àti Fulani. Our ports in Yoruba land, we are going to chase every single Igbo and Fulani working there. We will chase you out of that. NPA, NIMASA, our airport, and our borders. Our borders, we're going to take over everything put there by full-blooded Yoruba. So we're sounding note of warning to you. You go to our airport, it is Hausa Fulani they are speaking there in Yoruba land. Are you crazy? Wọ́n máa sọ èdè Hausa Fulani. Àwọn ọmọ títí wa ò ríṣẹ́. Àwọn ọmọ títí wa ń ṣaṣẹ́wó, àwọn ọmọ títí wa ń ṣe yahoo yahoo everywhere. Ẹ gba gbogbo iṣẹ́ wa pátápátá nílẹ̀ Yorùbá. Tinubu gan mọ̀ pé òun ń bọ̀ wá bájà tó bá ti dé ni. May 29, tí Tinubu bá tán bá ń sọ yẹn ẹ̀yìn l'Àbújá, àwa á bẹ̀rẹ̀ protest l'Ékòó. Ṣó yé yín o? Àwa máa bẹ̀rẹ̀ protest l'Ékòó. Èkó nìkan la ti máa ṣe protest o. A máa máa sọ pé kí gbogbo àwọn ọmọ Yorùbá kó wá pátápátá láti Ìṣẹ̀kírì land, láti Kwara, láti Kogi, láti Oǹdó, láti Èkìtì, gbogbo wa máa s'Ékòó. Èkó láti máa máa ṣe protest wa. Àwa la lómi, a lè ṣiṣẹ́ nínú omi tá a ní. Àwa la ní port, a lè ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ sí Sẹ̀mẹ̀ border, ilẹ̀ wa ni, àwọn ọmọ Fúlàní ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àwa wà níṣẹ́, ẹ wá ní pé káwa máa lọ sílùú òyìnbó níbi tá a ti ń face discrimination, tóyìnbó ti ń discriminate against us. Ẹni pé ká lọ máa jókòó síbẹ̀, ibẹ̀ ní ká ti máa ṣiṣẹ́. No. So tẹ́yìn bá gbọ́n, ẹ jẹ́ ká ṣe kínní tó jẹ́ pé ó máa pè gbogbo ìran Yorùbá. Ẹ̀yin tẹ́ ń polongo Oòduà Nation, ẹ má bá Ìgbò ṣe. À ń sọ fún yín, ó dẹ̀ pé ti change, àwọn Ìgbò ti relax nísìnyí. Ẹ bá Ìgbò ṣe. Tẹ́ bá bá Ìgbò ṣe, ẹnu tá a fi padégún náà láti ń sọ pàdé Ògún o.
Tẹ́ bá bá Ìgbò ṣe, ìyà máa jẹ yín ni, because àti Ìgbò àti Haúsá Fúlàní, àwọn ní wàhálà Yorùbá, ṣùgbọ́n Ìgbò ní enemy wa number one. Tá a bá deal pẹ̀lú Ìgbò, a lè rọ́nà lọ. Gbogbo àyín tẹ́ ń lo Yorùbá name, tẹ́ fi ń sọ̀rọ̀ lórí YYF page, tẹ́ ń support Ìgbò, a mọ̀ pé Ìgbò ní, so kò jọ wá lójúmọ́. Àwọn náà á ní Boko Haram tiwa. Ṣé Boko Haram lẹ pè? Àwa náà bẹ̀rẹ̀ tiwa, because tá a bá ní Boko Haram ti tiwa ńlẹ̀ Yorùbá, Tinubu ò ní jà rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní Odùduwà Republic. Gbogbo owó tá a ní ilẹ̀ Yorùbá pátápátá, òun náà fún àwọn ọmọ Boko Haram, wọ́n fi settle wọn. Ẹ̀bálẹ̀ Sunday Igboho jẹ́. Àní pẹ́ bẹ̀rẹ̀ títí Boko Haram títí wa náà. Èkó la fẹ́ fi ṣiṣẹ́ ṣe. Torí ẹ̀ la ṣe sọ fáwọn tí Sunday Igboho àtàwọn MC Olúọmọ, fàájì tẹ ṣe ti tó. Election ń bọ̀ next year, election primary ló ń bọ̀. À ń target PDP, à ń target APC. Ìgbà tẹ ẹ máa wọgbó lọ ti ń bọ̀ o. MC Olúọmọ, Koko Zaria, Sunday Igboho, gbogbo yín ẹ jọ ṣiṣẹ́ papọ̀ ní o. Ẹ gbúdọ̀ mú ẹni tí ò kí ń ṣojúlówó ọmọ Yorùbá mẹ́gbẹ́ yín o. Ìgbà tẹ máa wọgbó lọ ti dé o. Àwa náà gbúdọ̀ ní Boko Haram títí wa o. A kàn máa ṣáná sípò ní òrèkóòrè, a máa bèkó jẹ́, a máa bàjẹ́. Nígbà tá a bá bèkó jẹ́ pátápátá, ìgbà náà ni Yorùbá máa free. Tẹ́ ẹ̀ bá bèkó jẹ́, tẹ́ bá fẹ́ kéèkó wà bó ṣe wà, á máa bàjẹ́ sí náà ni. Tá a bá fọ́ gbogbo ẹ̀yìn, tá a fọ́ gbá yán gan, Fúlàní àti Ìgbò á lọ. Ok, ẹ ti bá wa lé àwọn ọmọ Ìgbò yẹn lọ. Mo máa ń rẹ́rìn yín ni, ẹ̀yin Libra. Ẹnìkan ń pèrè Abdul Wasiu Gbàdàmásì, ọmọ Fúlàní, ọmọ Haúsá ni ẹ, ò kì í ṣe Yorùbá, ò kì í ṣe onígbé. Nǹkan tí mò ń sọ kò ní help Tinubu. Ṣé èmi mo fẹ́ lọ bá àwọn ọmọ Ìgbò sọ̀rọ̀ kan dìbò fún Tinubu? Tó bá gbé force fáwọn ọmọ Ìgbò lẹ́kọ̀ọ́ nílùú wọn, gbogbo wọn máa line up fún Tinubu ni. Ọ̀dẹ̀ Yorùbá báwọn parent ti wá ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àwa nìkan, Yorùbá nìkan la máa rule ní Nàìjíríà. Kò ní sí Ìgbò tó máa jẹ president Nàìjíríà, kò dẹ̀ ní Sáúsá Fúlàní. Kó ní kálukú máa lọ. Tẹ́ ẹ̀ bá ti gbà kí Yorùbá ṣe ẹni, ẹlòmíà kan déédéé sọ̀rọ̀ ní pé Tinubu ò ní jà rẹ, àwọn Fúlàní ò ní filẹ̀ fún. Àwọn English ló wà lẹ́yìn Fúlàní. Fúlàní ò lágbára kankan, Fúlàní ò lágbára. Àwọn kan sọ pé tá a bá ń jà, Fúlàní á kéèyàn wá láti gbogbo West Africa. Idiot! Yorùbá léèyàn ní Ivory Coast, Yorùbá wà ní Ghana, àwọn Ewe of Ghana, Yorùbá ni wọ́n. Yorùbá wà ní Benin Republic, Yorùbá wà ní Togo. Yorùbá tó wà káàkiri àgbáláyé tí wọ́n á kó ìbọn wá tíjà bá dé. Ṣùgbọ́n tẹ́ bá ṣe mistake, ẹ̀yin tẹ́ ń ṣe Odùduwà Republic òṣìkiri yẹn, tẹ́ bá ṣe mistake bá Ìgbò ṣe, ẹ̀yin gangan nìyà máa jẹ. Ìjà la máa fi ṣe o. Ìgbò wa like yín lẹ̀ Yorùbá, ẹ kàn ń sọ̀rọ̀ ni, a like yín lẹ̀ Yorùbá. You are the number one enemy. So mo ti sọ̀rọ̀ tó pọ̀ jù, kó má bàa wá pọ̀ sí, ká wá fi yòókù lẹ̀ dọ́là, ká fi yòókù lẹ̀ dọ́là. So ẹ̀yin ni Ṣé ti rí báyìí o? Tá a bá padà sí regional government, tá a bá padà sí regional government, ìgbà yẹn nílẹ̀ Yorùbá lè dá díẹ̀. Tó yẹ yín ló lè dá díẹ̀. Èyí tó máa pè Yorùbá jù ní ká wà lÓdùduwà Republic. Tó yẹ yín? Ṣùgbọ́n tá a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá máa gòkè àgbà lọ, a gbúdọ̀ gbà kí Ìgbò àti Fúlàní jẹ́ ààrẹ Nàìjíríà mọ́. Only Yorùbá nìkan ló máa máa jàre, torí wọn ò ní nǹkan tí wọ́n fi ń ṣèlú. Particularly Ìgbò ní ọpọlọ. Ẹ̀yin kan tẹ máa kan sọ pé Ìgbò are enterprising or kí tẹ máa ń pè wọ́n yẹn náà. Ìgbò ní ọpọlọ. Tí Ìgbò bá ní ọpọlọ, wọn ò ní wà against regional government. Wọ́n á lu ọpọlọ yẹn fi develop region wọn. Ìgbò ní ọpọlọ. Nǹkan tí àwọn dẹ̀ ló ń jẹ́ ìṣòro Yorùbá, àwọn ló ń jẹ́ kí ilẹ̀ Yorùbá má gòkè àgbà. So ẹ jẹ́ kí n fi yín lẹ̀ báyìí, màá máa continue lọ́la. Ṣé so ẹ ṣé gan ni.